A case in court, you are still all over the only for you to wake up one morning and say judgment has been given in your matter. A judgment has been given, and you'll be like, "Ah, I was not there. No, they didn't call me. Nobody served my lawyer. Lawyer said no, nobody said anything." They have gone behind to do all the abracadabra that they usually will do. It happens. That's what goes on. So how many families, how many daughters, how many sons are now bearing the name that is of someone else instead of their father? Because if Aloba had kept quiet, if he has not gone along with his family to say, "Look, let us check this thing properly, because our eyes have seen enough. Our eyes, if we have to start from when we wanted to serve the notice that come to court to ṣebí wọ́n ló ní ká lọ sí court ká lọ gbàwé wá, a dẹ̀ ti gbàwé náà dé tán sí ó sá lọ, you ran away. They can't find you to easily serve you court papers. And so therefore, look, let's check this thing very well. Oh. Let's not sleep on it." And they did what they were supposed to do to assist the court not to miscarry justice. How many cases have been miscarried, misjudged that we don't know? How many cases out there that has been judged that we don't know? Again, I say the court does not investigate. The court is not the one that will check the document and say whether it is authentic or not. It is what you present before the court. So that's what happened. Oh. And then the court did as if nothing happened, as if it's okay. That you can lie to the court. The court can ask you, "Go and give me yellow. Go and bring yellow shirt, yellow slippers." And you give the court red slippers. And somebody is complaining, "Ah, court, but that's not what you're asking to bring." And because, "No, no, no, don't worry, it's okay. I'll wear it like that. Don't worry. I'll put it on like that." No. The same thing at the coroner. You can see a pattern. The same thing at the coroner. You wrote a report and critical element in testimonies of witnesses, you removed it. You removed them. You didn't include them. The driver's testimony, you removed it. Critical cross-examination, you didn't include it. You see? And so now, if you have ever taken a case to any DNA court in Lagos, you're on your own. Learn from Mohbad's case. Or if your case, you still have a pending matter before a Lagos DNA court, shine your eyes. Shine your eyes. Oh. Learn from Aloba. Learn from Baba Mohbad. Learn from what he did. If you think that you can sleep, ọmọ ọba ẹ, ọmọ àgbẹ̀ fọ́ṣun o. Ọmọ àgbẹ̀ fọ́ṣun. And this case, several magistrates would have heard about it. If they didn't hear it before, at least now that VDM spoke about it today, they will hear about it. That how is it that somebody will do that and nothing was done? You just said it's okay. You just said it's okay. NIN is there now. They have heard it. Let's assume that they didn't hear Barrister Ilala the first time when he said it. Let's assume that when he first brought it to our attention, they didn't hear him.
Let us assume that the NIN office did not hear Ogungbe. Let's assume that. Now, when VDM has put it on the national stage, on national stage, where are the reporters? Where are all of those tó jókòó síwájú àwọn ọlọ́pàá yẹn jọ yẹn nígbà tó ń sọ̀rọ̀ yẹn? Where are they today? Where are they today? All the journalists, the media people, those who, the presenters, those presenters who were sounding like Apokojaye alike, who were sounding with their demeanor, where are they today? Where are they now? The media houses, all of those media houses that we have gone to, all of them now, with this revelation, what say you? What say all of you? You sat down in front of the police there, they show you one photocopy and say, oh, look at the hand here, this is the injury. Nobody asked question, further question. What about the x-ray? Can you give us a picture of the evidence of the profuse bleed? Nobody asked a copy. Nobody could ask the police and say, okay, normally when somebody pile like that, there is always a doctor's note. Can you share with us some of the details in the doctor's note? What did the doctor find? Nobody said a word. They said nothing. So now the VDM have spoken and brought out evidence. What? So what say you? All TVC channels, what's it again? AIT, gbogbo wọn. If you are a reporter or a journalist, you have ever commented on this case of Mohbad, what say you now? What say you now? You see? Are you going to now still keep quiet and don't do nothing? Don't further the job? No. As the fourth estate of government, you got to step out and say, look, this matter, oh, there's another angle. Look at what VDM. Okay, let's even say, could VDM be lying? Is VDM telling lies? That's your job. That's your responsibility to the society. That's your job. Go and prove VDM wrong. Go to NIN, put microphone at their gate. Is it that their system is leaking? Is the NIN system server, everything, is it leaking? If you as a journalist or a reporter could do that, then you are doing your job. You're doing your job. Go there. Ask them. You are doing them a favor. Please, oh, VDM, don't come out with evidence. Oh. When Ogungbe said it, I know you didn't take him serious because the man did not show any evidence. But now that VDM has shown evidence, are you sure your server is safe? Are you sure your system is not leaking? What say you? Did you check? Every one of them will be quiet. Baba Mohbad, Baba Mohbad, Baba Mohbad, Aloba, hey this, hey that, hey that, hey Barrister Ogungbe, hey this, hey Ayilala, hey, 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 hey. But the right thing they will not do. They won't do. And then when we talk, they will say maybe we don't know what we saw. If you have ever hosted Wunmi Cynthia Adebanjo on your show, on your podcast, in your TV station, for you Be seen as corrupt media entity, compromised media entity. Follow this one now. Abi oh, Mr. Smith, sue the VDM now, sue VDM. Follow this one now, wey VDM don talk now, show evidence. Again, Barrister Ayilala did not show us evidence. Barrister Ayilala did not show us evidence. That means pé Ayilala ó rí, Ayilala mọ nǹkan tó ń sọ. Barrister Ayilala ó mọ nǹkan tó ń sọ. Follow this matter now. Now you cannot just sit down. You interview Wunmi. She came and lie, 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 lie on your show, on your TV, on your network. She told the whole world, oh, it is white, it is white. And then suddenly VDM has shown that it's a lie. It's not white, it is green. The onus is on you to now go ahead and check to see whether what VDM said is actually true and come back to your audience and say, look, you remember when Wunmi came on this show and said XYZ. You also remember when VDM came out? No, not to VDM yet. You also remember when Barrister Ogungbe said this on Immunizer's show, XYZ. You remember? Now, VDM has said so. We have gone to find out from NIN, and NIN said their system is intact. Their server is not breached in any way. Go and do that investigation. Go and do it. And so that's where we are now, Madam Bosun, and all the good people who are on this life. Only the good people know, because I know they are all over the place.
Bad people máa dá wọ́n máa dá dànù sígbó ni ibo náà ti ń bọ̀. We are waiting for them to sue VDM. Even Barrister Ogungbe that even said, I even mentioned this NIN issue. He was waiting now that they should sue him. And after that, wọ́n wọnú igbó lọ, we cannot find them. They can't sue him. So I don't know. Now VDM has even come out with even the biggest of the biggest shock. Ó ti gbé gbogbo evidences Wùmí personal data, ó ti gbé síta. Go and we are begging you, go and sue VDM, please. Then I will like Wunmi because they are presenting their own document now. The document, at least as a woman, when you register for antenatal, the document, your immunization record for your son, abeg, carry am come out. We want to see, we want to check something. And the document, your registration card, we want to check something on it. Please bring them out as soon as possible. Because tá bá ti sọ̀rọ̀, you will bring your evidence to counter what we have been saying. Bring your antenatal card. Bring your immunization, the immunization record card for your son. Bring them out. We want to check something. Just give us 2 minutes. Bring them out. We want to check something. They've been bringing all the evidences now. You cannot àfàwọn aláìlágbára ló ń kó káàkiri. Aláìlójútì. I know you are here o. I know you are here. O dẹ̀ máa ẹsẹ̀ ẹ máa kán by the time tó bá rẹ́ jábọ́ sórí bí ẹsẹ̀ ẹ máa kán. I'm telling you. And you and your warriors tẹ̀ ń kóra yín kiri, ẹ̀yin aláìlójútì dátidàti. Ẹ̀yin obìnrin tẹ̀ lójútì, ẹ máa gbọ́ ọmọ bàfọ́ṣù káàkiri. Your husband died. They said the camera in Mohbad's house was not working. But the same camera, why did you remove it? Why did you remove the camera? Why did you remove the camera? At least open camera down, camera àbá kpurukpuru, àbá igi kákàsì ẹ̀ ń bẹ̀. Why did they remove it? Why? Why did they remove the camera? So we want to share some things. Go and arrest VDM, arrest and sue Dr. Barrister Ogungbe for mentioning that. At least Barrister Ogungbe first mentioned it on Immunizers Life. We want you to talk about it.
Please, you and your warriors, ẹ kó apádùkú yẹn, ẹ sá wọlé. When they started seeing evidences yesterday, wọ́n tẹ̀ tí rí tèmi. I don't know. Even the court, Barrister Ogunde wrote to the court that this lady wasting court resources, people's tax, that those magistrates, they will come, they will sit. And you are wasting their time, you are wasting the resources of taxpayers people. God gave you right to go and do and investigate something. You came back with fake, you and the welfare madam. Now, there is no punishment for that. The punishment they will give you is for them to approve your own DNA that you should go and do it. Shame on them, all of them. Shame on them. I just want to quickly video you. Thank you so much.
Yes, so.
Hello, can I just
Yeah, mommy coach. Ẹ káàsán ma.
say one thing before me? I will find a place to close my eyes and sleep because I'm at peace with myself. Good afternoon, everybody. 91, 90 watching Mr. Tarzan live. Good afternoon, the true justice seeker. Good afternoon, justice seeker. Justice seeker that is still standing with Baba Mohbad. Good afternoon, the justice seeker that have run to the other side. And good afternoon to the justice seeker that will go to supervise and yam. Good afternoon, the justice seeker that is supporting Wunmi. Good afternoon, the true justice seeker that is still standing and say we must know what by Mohbad. Good afternoon, justice seeker that is praying for the process. Good afternoon, justice seeker that is flying up and down. Good afternoon to you all that is waiting to know what is exactly happened the day Mohbad died. Me, I'm not here to blow my trumpet. Good afternoon to VDM. Now you control the social media. You are the chief truth and the chief content creator to those people that will come and steal your content and go and produce. Good afternoon. Me, this afternoon, I am not here because I don't want to be serious. I want to laugh. Why I'm laughing is because Yorùbá máa ń pòwe kan, ó ní kinní kan tó jẹ lọ, ó ní tí kinní kan bá jẹ lọ, kankan á jẹ bọ̀. Wunmi, you might be listening. Your dummies might be here listening too. But there's something I want you to know. Ojú máa tó ti owó ẹ̀. You know why? Mohbad is not making no new music. And the one that he made when he died, you have collected the money. So you have used the money to block the people that you think they have done your bidding. You have blocked their mouth. Now, their mouth is wide open and leaking. So, and there is no money for you to block the mouth again. That is where I say, tí ogun bá jẹ lọ, ọgbọ̀n á jẹ bọ̀. I remember in the days of 2000, I mean 2023, come to 2024. Take your evidence to CNT. Get a panty. Kí I talk to them in panty mi ti ẹ̀gbọ́n yẹn mọ́ sí mi. All the evidence is with VDM and nobody is telling VDM to go to Panti. I want to hear that VDM o, go to Panti o. Yesterday, VDM came out on Saturday with the tip of an iceberg. And everybody is saying, Vincent, Okoye Aloba, me, I see it and I laugh. I say, you don't know what this guy is carrying. Someone said, your bum bum is in his hand. And he just opened small. And you say, ah, this one is not my bum bum. You say, eh, who told you? Look, the guy is just coming. He said he will read. When I look at what he posted today, my joy is that he promised that he's going to read it page by page. If you are following Wunmi, go and listen. Oh. If you are Team Wunmi, if you are Team Super Vibes, if you are Team Papa Bingo, whatever team you find yourself, when they are reading it page by page, use your brain. Oh. Don't go and borrow Wunmi's brain. Use your brain and follow the reading. Some people said we are not going to live until Mohbad get justice. They said Mohbad cannot get justice. Even Alamala, as useless as she is, say, hey, lè rí justice kankan fún Mohbad. No. Yorùbá máa ń pòwe kan, ó ní bìlísì ń bọ̀, ó ní kò síbi tá a dé sí. Àwọn òbí mi sọ pé bó jẹ́ góńgó orí imú ẹ̀ ní abẹ́ ẹ̀gbẹ́ bẹ̀. Àwọn kan sọ fún ẹ pé wọ́n máa mọ nǹkan, wọ́n máa wádìí ẹ pé kí ló pa Mohbad. Òní ẹ̀ lè yí justice kankan. Wunmi said, ẹ wo public tó bá ti lóṣù 4 sìn, wọ́n kàn máa gbàgbé ẹ̀. Public ò lọ o, public will move an inch.
We are still here.
Your secret is in the open. And the man you are running to, Moshood, the AIG of murder pinner, that knows how to pin murder, pin crime on people. Do you know what happened? His waist belt is losing. Wọ́n ti gba agbára lọ́wọ́ ẹ̀. So there's no way you will tell us, get the canteen, get and take your evidence. That one is not working again. Wunmi, Mohbad told you before he died. He said, tẹ́ bá ti ń ṣe tẹ́lẹ̀, ó ní tí òun lè máa fi ṣe àṣemọ́. And you remember when VDM was talking, VDM said, Tupac Shakur was killed almost the same date you people buy Mohbad. You think the guy did not have common sense? He went to dig you people out. And he said it takes US with all their gadgets 27 years to dig it out. So don't be too saying Wunmi is not convinced. We have not even go to court. Ìyẹn gan tún kọ́. Inquest just do wara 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 wara, touch touch it, touch it, touch it, and throw it away. And sometimes wọ́n ní tí Ọlọ́run bá ṣe rere, àwa ọmọ ènìyàn á ló ń ṣe. You see the way Shotobi do that inquest, like Shotobi is making bed for his dog. That's the way he do the inquest. He just make it like there's nobody that will ask me if the dog sleep on the floor, sleep on the bed. Just let me do it anyhow. That is what Shotobi did. Do you know what happened today? Because the inquest cannot or could not stand the test of time. Someone asked and said, that inquest, was the police there to bring the evidence of what they find in Mohbad house? I just say no. They say, ah, will you say that's an inquest? Please, everybody listening, will you say the inquest can stand the test of time? No, that's not an inquest. And when Wunmi and Kabiru want to talk, they will say, Wunmi is not convicted. Please, so can they convict anybody from inquest? It's a fact finding. You don't, you only say this is what we find, this is what killed this person, we cannot find. That is it. They are not judging. Wọn ò tí bẹ̀rẹ̀ case gan ti sọ pé Wunmi is not Wunmi is a murderer. Wunmi kill Mohbad, period.
You see? Ah, they said, please, oh, go and do DNA. Let us know if this baby is Mohbad baby. Oh. Baba said, oh, so that I will know my son left me a grandchild. Ìwé ìròyìn kìtì kàtàkàtàkàtàkàtà. Ìyábọ̀ Òjó. Wunmi said you gave her voice. Ah, ohùn yẹn máa ó máa pa kórókóró mọ́ yín lẹ́nu ni because the voice cannot go beyond where you stand. Kò sẹ́ni tó máa gbọ́ gbé yẹn mọ́. Ìyábọ̀ Òjó, they call her Queen Mother, but I call her Queen Murderer. Because it can never be your son that this thing happened to, and you will sit down and be the one to go and share casket and be laughing and be giggling. The name Ìmọ́lẹ̀, Ìlérí Olúwa Ìmọ́lẹ̀, his name is, we are going to buy white casket. Kúrú gbá lẹ́nu gbogbo yín. And ẹnìkan gbàdúrà ní wọn ló di pastor. Just comment, I say this person kò farajọ pastor, ADHD ló ń bàjá bí ó wà depressed, ẹni tó ti ṣìnà. These people thought that Baba Mohbad, àwọn kan máa ṣe bó ṣe wù wọ́n, àwọn á sọnù. Ìyábọ̀ Òjó even said Baba Mohbad is fighting a battle that you already. Where is Ìyábọ̀ Òjó? Moshood Jimoh is in trouble. That is the person you know. Ẹni tẹ́ máa ń fara yín ṣe sàrà fún nìyẹn. Ẹni tẹ́ máa ń fi ara yín ṣe sàrà fún nìyẹn. Moshood Jimoh ó ti lọ rajà níbi tọ́wọ́ ẹ̀ ò ti désàlẹ̀ àgbọ̀n. Kò lè ẹ́bà jáde sínú ọ̀rọ̀ yìí mọ́ tó bá jáde. Like VDM sọ, ó ní I have filed my petition. I am waiting for the senators, the house to come back from recess because Moshood Jimoh case is still in the cooler waiting in Abuja. So this Mohbad case, Moshood Jimoh and what's the name of that idiot at Panti can never come close again. Thank you, VDM, because you are signaling to the Nigerian police that tẹ́ bá ṣe wérewère, ẹ rí wérewère, tẹ́ bá ṣe dáadáa, ẹ jèrè bẹ̀. That's the signal. Now, we have set the ball rolling. We have done what? Set the ball rolling. More to come. More to come. And more to come. I want to keep my cool. I want to enjoy myself, sleep small, and then go and start digging again. Wunmi will never know peace. Yeah, Adura, I hope the money you people have gotten from mobile royalty, from monetization, I hope you know it's over 400 million. And I know you people, I hope you people get your share correctly. Because even Wunmi will still, maybe ìwọ àti ìyá Àdúrà and ìyá Àdúrà, maybe all the money you have been given, bóyá 30 million ní ayé yín bàjẹ́, Wunmi will still play you. Ìyá Túndé, na you go carry shoulder mite now. We say we saw you. Ẹ sáré gbọ́mọ yẹn lọ, ẹ lọ arrange nǹkan. Ẹ sáré gbé lọ, ẹ lọ arrange nǹkan. Ayé yín máa jọ bàjẹ́ pọ̀ one after the other ni. Owó Mohbad tẹ gbà tẹ fi bá bàbá ẹ̀ ṣe case, ẹ máa kú tìrantìran ni. Ẹ gbúdọ̀, irú yín ò gbúdọ̀ kú lórí iyẹ̀pẹ̀ yìí mọ́. Ṣe rí evidence yín? Ẹ má worry, VDM is coming gradually. Ibi tí ẹ wà at this níbi tá a dé yìí, and I pray, since our barrister said the reinvestigation have been approved, mo fẹ́ kọ́ lọ́n bá wa kó wá parí ẹ̀. All of you, ẹ máa mọ bí sí ẹ máa bára yín. Thank you. A gbọ́dọ̀ sọ jù báyìí lọ. Mo fẹ́ relax kí n máa jẹ́ muting my back. Thank you, Mr. Tarzan.
Thank you. Thank you very much.
You are the only person that is coming out to show love. Yes, to show love. To let them know that we are still here. Everything is not about coming out, come and be talking. No. We are gbogbo ìdí yín báyìí, ọwọ́ VDM ló máa ti máa ṣe yàmàyàmà. Ó ti sọ fún Ìyábọ̀ Òjó, ní Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, ó ní gba drum tẹ́ máa sunkún sí, ẹ máa máa sunkún sábọ̀ ni. Thank you, everyone. The real justice.
Thank you very much, ma.
Drum ló kọ́kọ́ gbé síta nígbà tó fẹ́ bẹ̀rẹ̀.
Thank you, ma.
Drum yẹn, ẹkún yẹn, ẹ máa sunkún sábọ́, ẹ máa sún yó ni àwọn wèrè.
Thank you very much, ma. Madam Detola Aduke, ẹ kú ijọ́ mẹ́ta o. Ẹ kú ìtọ́jú àlejò yín o.
Ó ní agbára jàre.
À ń gbọ́ pé wọ́n náà ń ṣètọ́jú wọn dáadáa.
Ọlọ́run ní jẹ́ kí mi ṣètọ́jú, Ọlọ́run ní jẹ́ ń ṣètọ́jú ìdí gan lébi.
Ọlọ́run á máa.
Ee, ó lè róòlù lẹ̀.
Ọlọ́run ní jẹ́ ń ṣe ìdí gan lébi. Lójú pàkópàkó. Ṣẹ́rí tí yẹn tún tó ti bẹ́ síta láti jọ, ó tún fẹ́ máa bá VDM compete.
Ah, can you imagine that?
Ọ̀pọ̀ náà ọpọlọ ẹ̀ àtẹ́lẹ̀ ẹsẹ̀ ló wà. Orí ẹ̀ ti yí. Ẹ káàárọ̀ jàre, ẹ káàsán, ẹ káalẹ́. Mr. Tarzan, how are you?
I'm very well, thank you, ma.
Àwọn ará Sambisa ń kọ́ ọ.
Wọ́n bẹ́ẹ̀ o, wọ́n bẹ́ẹ̀ o, wọ́n bẹ́ẹ̀ o.
Sister Mosunmola, how are you, ma? Ó tójọ́ mẹ́ta.
Good afternoon, ma.
Good afternoon, ìyá mi. Mommy Rich Grace. Wọ́n ìsọ̀rọ̀ yín lálẹ́ àná, Ọlọ́run ti ní máa bá yín sọ̀rọ̀ yín.
Àbájọ etí mi ń hó náà.
Ah, mo yìí sọ̀rọ̀ Ọlọ́run ọba, Ọlọ́run kò tẹ̀ ẹ, yeah, very late. Mo yìí sọ ẹni tí mo bá sọ̀rọ̀ mi ní, ah, pé mi màá tiẹ̀ gbúrò Mommy Rich Grace pé mo dẹ̀ máa check on her this week.
Ah,
Oh, God is good. Ọlọ́run mọ bó ṣe máa ń to gbogbo ẹ̀. Ẹ káàsán máa.
God bless you. Ẹ ṣeun, mo dúpẹ́.
Mo ní ìsìn daddy àti àbúrò mi tán.
Àlàáfíà, àlàáfíà náà wà. Àtọmọ mi tó wà lálàáfíà.
Àlàáfíà. Mommy Coach, how are you, ma? Ẹ káàsán. Comment section and FYP. Let me start by saying I made a post on my page yesterday.
I'm fine, oh, thank you, ma.
Yes, my Rama. I made a post when I was on the platform of a young man called David, the Diamond David or David Diamond or something like that. And I posted what I said. And you see, àwọn nǹkan kan wà tí àwọn èèyàn ò understand tí kò get to them. And I am proud of J4M, Genuine Seekers, that against all odds, we are not relenting. In our own way, we're still making our voices heard. VDM tó ń sá wọlé tó ń sá jáde, báwo lẹ́yìn àgbà ṣe máa sọ kí ni ẹ̀ náà, mọ̀jàmọ̀sá àbí màjàmásá àbí kankan.
Màjàmásá náà máa kíkanjú lógun. Akíkanjú tó bá mọ̀ jà tí ò mọ̀ sá, a máa bógun lọ ni.
Bẹ́ẹ̀ ni nǹkan tó ń ṣe VDM gangan nìyẹn. Because it is obvious, we have seen it, we have experienced it, that citizens of Nigeria, tí nǹkan bá ṣe ẹ́, o ò lè lọ bá ọlọ́pàá. Instead kọ́ ọlọ́pàá assist ẹ bó ṣe yẹ kó assist ẹ, tó bá ṣọ́ra ẹ, orí ẹ lọ́ máa dá lé. So VDM, like we all know, is a one-man mopol when it comes to things like this. So I actually applaud him. Òun náà, òun kan yìí ló jáde ló kọ́kọ́ sọ̀rọ̀ private DNA. Eléyìí tó tún gbé jáde sí, mo dẹ̀ mọ̀ pé nǹkan wà lọ́wọ́ ẹ̀. It's not a matter of pé bóyá ó yin jẹ, like I said, ó ń ro tara ẹ̀ náà. Tó bá gbé sí ìta ló tún fẹ́ sọ̀rọ̀ bí VDM for now, because that's the only voice, as far as I, Detola Duke, is concerned, that is being kind of heard by the ìjọba, because ó dàbẹ̀ pé wọ́n bẹ̀rù ẹ̀ bákan bákan. Now that
Ẹ̀kọ́ gbé kán sùn ẹ̀.
Ahead. Oh, because wọ́n máa tako wọn padà. So that being said, Mohbad máa pé ọdún 3 bí gbogbo wa ṣe mọ̀ tó bá di next month. Wọ́n yìí ń drag nǹkan tó ń drag back and forth. Àwọn videos kan máa ń wà tó jẹ́ pé tí n bá rántí, ó máa ń dùn mí pé as abiamọ, as obìnrin, as àgbàlagbà, Àwọn èèyàn kò dẹ̀ rí nǹkan tó wrong nínú àwọn clips bẹ́ẹ̀ yẹn. Ṣé rí gbà míì, we talk about this social media of a thing. Social media yìí, for me, sometimes I don't really, really like it, but sometimes advantages ẹ̀ wà. Nígbà tí èèyàn lose ọmọ, tẹ́yìn méjì kan wá kóra yín lọ síbi tí wọ́n ti ń tapó sí, ẹ lọ ẹ rẹ́rìn ẹ. Mi mọ kíní yẹn freak me out because mi mọ nǹkan tó wà.
Wọ́n ṣe promo ni.
Mi understand nǹkan tó wà amusing débi pé ẹ̀ ń òun giggle Ìyábọ̀ Òjó. You were giggling, you were amused by it. Ẹ ọlọ́wọ́ lọ́jọ́ ìní wọn ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sí ẹnu ọ̀nà kankan nu wa lórí àwọn ọmọ wa.
Àmín o.
Lágbára Ọlọ́run.
Àmín.
Ta ló tọrọ orúkọ bẹ́ẹ̀ yẹn? Would this Ìyábọ̀ Òjó have felt happy or indifferent with the fact that ìgbẹ́ nǹkan kan ṣẹlẹ̀ sọ́ta ẹ̀, àwọn èèyàn kan wá kóra wọn jọ? Ọlọ́wọ́ ẹlẹ́dàá ò ní jẹ́ kó rí o, èmi ò ní rí, àwọn tó ń gbọ́ mi ò ní rí. Wọ́n wá lọ wo pósí fọ́mọ tó tójú ara ẹ̀ jáde, because mi ìmọ̀ bẹ́ẹ̀ lómi ṣe máa ń rorí. Ó dẹ̀ ń rẹ́rìn-ín. Mi understand it all freak me out. And then we talk about this total decay of a woman that has now become where kò ń ṣe gbogbo èèyàn ló ní conscience, kò ń ṣe gbogbo èèyàn ló ní bẹ́ẹ̀. Ọlọ́run kó àìbínú o, because ìwọ tó ń bá wọn pètò pèrò lórí bẹ́ẹ̀ ṣe fẹ́ fọwọ́ bo gbogbo kinní ìmọ́lẹ̀, ìwọ yìí kan náà ló wá gbé gbá pé òdì pastor. Yes, it's understandable that it looks like you've stepped back from Mohbad's case because it's obvious that maybe you have seen one or two things that you felt is not right. But did you go to the authorities to let them know? Ó wá gbégbé pastoral olóòdì pastor. Ó dàbẹ́ pé èèyàn burúkú náà máa ń tọ̀ padà nù. But àwọn nǹkan tó mọ̀, why tó sọ fúnjọba? Why tó dákẹ́ tó sọ̀rọ̀ tó díke? You have a son. Ìyábọ̀ has a son. Ẹ̀yin dẹ̀ lẹ fojú lẹ tutọ́ sókè, lẹ fojú gbà á. Ipe ó tí o, ikú Mohbad gbà wo. Ìyábọ̀ Òjó, tí máa wo ẹ, Ọlọ́wọ́n ọba, àánú ẹ máa ń ṣe mí. Tó bá wà ń ta, you are always ever smiling. Bọ̀ nǹkan tó ṣọlọ tó ń tọwọ́ ẹ bọ̀. Ah, ó tiẹ̀ ṣàánú àwọn ọmọ tó bí. You see how they drag your kids all the time. Èèyàn lẹni tó bí Mohbad. Àwa tá a bí Mohbad gan, ó ń fi wá lára because Mohbad was cheated out of life. Ìwọ yìí kan náà, Ìyábọ̀ Òjó, ló wá hábọ̀ number one suspect. Òun fọwọ́ ra lórí ẹjọ́ ń pọ́n jẹ̀bẹ̀ lákìsà. Iyán 20 ọdún ni tó ń gbóná fẹlifẹli. Àfi tí ò bá sí Ọlọ́run ní sátì nìkan ló kù. Kò sí nǹkan tẹ́ lè fọwọ́ bọ̀. You think God doesn't see all this shit you're doing, all your shenanigans? He's waiting for the right time. None of you is going to go scot-free without all this. Arrest all the people you want to arrest. Manipulate all you want. God is looking. You know, God, Lord, he doesn't like ugly. He doesn't like all these things you're doing. Odindi ọmọ jábọ́ lára èèyàn, ẹni kọ́ máa béèrè. Obvious ẹ̀ níbẹ̀rù Ọlọ́run. Ọlọ́run tó ń ṣebẹ̀ òkúrò di àrò. Kò sí bí lè rí òṣèlú rí justice. Because bá ṣe ń gbé kan jáde lẹ fẹ́ pa á, Ọlọ́run ò lè gbà fún yín. Tíná yẹn bá ti flare báyìí, ẹ máa fẹ́ mú ẹ omi, ẹ máa fẹ́, ah, come on, and your shit is showing all over the place. Your handwritings are on the wall. Ẹ ní fọkànbalẹ̀, ẹ ní peace of mind. Tó bá sọ̀rọ̀, ẹ ti bẹ́ síta gìjà. Nǹkan kò bọ́dà òun kò bọ́dà ẹ ló bọ́ta ló bẹ́ síta. VDM sọ̀rọ̀, Ìyábọ̀ Òjó bẹ́ síta. Bọ́sẹ̀dé ṣàṣàǹbẹ̀lẹ̀. Ah, tí ọba fi ọmọ ọwọ́ ọmọ àná kan pa.
Abiagba gidi ni ẹ́. So ìwọ fẹ́ wá, o fẹ́, ìwọ ló bí Mohbad, òbú ẹ ló fi bí. O dẹ̀ fẹ́, o fẹ́ jèrè ẹ̀, o fẹ́ jẹun ọmọ. Mo gbọ́ ní alẹ́ àná, orí mi fò lọ ni, mi ní sọ́ọ̀sìn. Ìwọ yìí kan náà ló mú aṣọ bí duvet, bí comforter, whatever you want to call it, you washed the ẹ̀jẹ̀ tó wà bẹ́ẹ̀ off it. Ìwọ yìí kan náà ló mú Àdúrà ló ń hàbọ̀ ẹ̀, ó fẹ́ kó sọ̀rọ̀, ó dẹ̀ fẹ́ kọ́kàn ẹ̀ balẹ̀. Àwọn tó lálọ́ba ló ń jẹ́. Ó ní mental issue because wọ́n tó fi lé ọkùnrin kan lẹ̀, tó lọ́lé ọkùnrin míì, tó lọ bímọ míì, ó wá ń lo Bọ́sẹ̀dé Ọláníyì Alọ́ba. Àbájọ tí ọmọ tó bímọ fún Mohbad ṣe ń ṣe bó ṣe ń ṣe. Èèyàn tó ń ṣègbéyàwó fún tó ń pèrè ẹ̀ ní Mrs. Ọwọ́ ẹ̀ ló tiẹ̀ ti bá. Ìbò lóò ní dá ni, kò sígbà tó ní dá, torí kíní ayédè yẹn máa kó sí yín láàrin. Because ọmọ ẹ̀ ò like nǹkan tó ń ṣe, kò like ìwà tó ń wù. Àdúrà, múra sí o. 3 years almost and your life is just stagnant. Àwọn ẹgbẹ́ ẹ ò rá, àwọn ẹgbẹ́ ẹ mélòó ló fi ju pé ló fi ju àwọn ọmọ tó wà lórí TikTok yìí lọ? Òrìṣà òrìfà, iléèwé ò lọ, ìkọ́ṣẹ́ ò kọ́, wá gbórin oníwọ̀lá wá.
Mummy Detola, ẹ má bínú mà. Mummy Detola, ẹ má bínú mà. Life ẹ̀ stagnant, ó ti post fún yín o pé òun ní mọ́tò, òun ń drive, òun ti ní mọ́tò, òun live fine.
Ẹ ó dàbí adúpẹ́ fọlọ́run.
So life ẹ̀, ó sọ fún yín pé life ẹ̀ was there stagnant.
As far as I'm concerned, his life is stagnant because he doesn't have any, kò ní source of income, kò ní nǹkan tó lè fall back on. Apáláńpá ló ń pa. Orin Mohbad, ó ti lóun lòun kọrin fún Mohbad. Òun lòun ó dẹ ó fẹ́. You see, VDM said something and I thought about that thing that Abel ló pa Cain. Ọmọ ìyá ni wọn. Mo ti sọ́rí o, mo sọ́rí, mo ní bóyá àwọn ló parí ẹ̀, torí ò lè sọ pé òun mọ̀kú tó pa Mohbad ẹ̀gbọ́n ẹ̀, torí ò fẹ́ life, o fẹ́, you wished for Mohbad's life, and this man kó tó kú, ó mú ẹ kúrò níbi tó ti ń ṣàmára, tó ti ń ṣẹ̀ṣù bí ẹran aṣẹ́wó. Ó mú ẹ wá sínú ilé ẹ̀, ó fi ẹ́ sínú òrùlé ẹ̀. He was looking after you. Nǹkan ṣe ẹ̀gbọ́n ẹ̀, ò lè sọ pé báyìí kàṣà báyìí àwòdì. Ó wá ló ra mọ́tò. Ah, Ọlọ́run ọba o, tó tó ẹ ọ̀dà ń sákì ẹ. Ọlọ́run, kò síbi tán ti ń kẹ́dì alẹ́ kó lọ́ọ̀ kó ṣàánú family oníkálukú ni.
Àmín.
Mohbad, I don't know. Your angel, your spirit, your is strong. Àkàndá ọmọ ní ẹgbà tó wà láyé. Torí ẹ̀ ló ṣe jẹ́ kíkiní ìlọ́lẹ̀. Wọ́n ti fẹ́ paná ẹ̀, kò ṣeé pa ni. Ó ń rú oró dẹ̀ máa rú ni. Tó máa fi ẹ wo. I'm going to post something after this. Mo rí kinní yẹn lórí Chicago News. Bọ̀bọ́ tó pa Tupac Shakur, ó gbé lọ court lé ní 30 years, almost 30 years tí Tupac Shakur ti kú. Wọ́n ṣe gbé bọ́bọ́ yẹn lọ court lé ní ni. Ó ti arrest ẹ látijọ́ yìí. Oṣù tí Mohbad kú lọ́ arrest ẹni tí mò ń sọ yìí. Oṣù tí Mohbad kú lọ́ arrest bọ̀bọ́ náà. Yes, ojú wa ó ń pẹ́. Kò sẹ́ni tó máa lọ scot free ní gbogbo yín sẹ́. Àdàbí tẹ́ ẹ bá ti mọ̀ pa ẹ̀, tẹ́ ẹ ti lọ́wọ́ síkú Mohbad, ẹ máa yanjú. Tẹ́ bá mọ̀ pa ẹ̀, ẹ lè lọ scot free o. Kò possible. Bí ìjọba ilé ayé yóò bá mú yín, ẹ mọ̀ pé conscience yín, Ọlọ́run ti dé. Conscience yín, ẹ̀wọ̀n lẹ́wà already, torí ẹ̀ nísìnyí ẹ lè rìn ìfáńdá, ẹ lè yán. Tẹ bá gbé ọmọ kékeré yẹn, tẹ bá gbé, gbogbo gbàlẹ́ máa ń cover ojú ẹ̀.
Tó bá dá yín, mo ti sọ, tó bá dá yín lójú, ṣe bẹ́ẹ̀ ti ṣe private DNA, ẹ̀ẹ́dẹ̀ gbé result bọ́ta. Kí ló lé 2.5 years? Kí ló lé nu pé ẹ̀ ń ṣe DNA? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Tá bá dẹ̀ sọ̀rọ̀, ẹni ká fòkà nìṣó, ẹ̀ mọ́ ọmọ wa bú, ẹ̀ mú ìyá wa bú, ẹ̀ mú bàbá wa bú. Wọ́n lẹ́ni tí ò ní irú ẹni ò lè mọyì ẹni. Pàtó jẹ́ pé èpè ìpa lẹ fi ń bá àwọn ìyá yín sọ̀rọ̀, lẹ fi ń já àwọn ìyá yín àti bàbá yín. Báwo ni bàbá àti ìyá oníyà ṣe máa jọ yín lójú? Ẹ̀yin tí kinní kan ò bí, wọ́n dẹ̀ bí ẹ̀ wù wá ń pọ́tọ́ yín re. Differences in opinion does not mean you should be talking shit about people all the time. Justice for Mohbad, ní agbára Ọlọ́run, a máa rí àlùtà continue. Àwáyé wà lórí ẹ̀, kò sí nǹkan tẹ́ lè ṣe, ikú ò ní pa wá. Ojú ẹ̀mí wa báyìí, a máa fojú wa rí, a máa fẹ́ tí wa gbọ́ ìpè ẹni tó ṣe Mohbad, tó ṣe bó ṣe ṣe yìí, ẹni yẹn máa lọ behind bars, agbára Ọlọ́run. To all genuine justice for Mohbad seekers, God bless your homes. God bless you. Thank you. It's not easy. It's not easy. You want to come and express your feelings. Some people are talking shit about you. They're intimidating you. They're arresting people. Ẹ̀yin tẹ́ ẹ̀ arrest èèyàn yìí, ẹ̀ dáná tán live chat yín rí kẹ́ ẹ sọ nǹkan tó wà lọ́kàn yín. Bá ṣe wà yín sí, ẹ̀ máa play wa ni, ẹ̀ máa gbéra yín ṣépè láì ṣàwà. Kí ló dé? Ẹ̀yin dẹ̀kẹ̀rẹ́ lẹ ẹjọ́ yín kọ́ ná, ẹjọ́ yín kọ́, ó ní reason, and God understands everything. Tẹ gbogbo orúkọ báyìí ó bá ṣẹlẹ̀, báwo làwọn ṣẹlẹ̀ lèèyàn ṣe máa lẹ́ nílé ayé yìí? Wọ́n lẹ́ni tó bá fojú balẹ̀, dandan á rí mú. Justice for Mohbad, aluta continua. God bless justice for Mohbad seekers. Thank you, Mr. Taza.
Thank you very much, sir. Thank you, Sister Detola. Thank you so much. God bless you. Mommy Rich Grace.
Mo kí gbogbo ilé pátápátá láì dẹ́nìkan sí, gbogbo wa pátá, torí pé a mọ bí à ń lọ. So tá a bá bára wa ń bí, ó túmọ̀ sí wípé ìmọ̀ wa ṣe ọ̀kan. Tí n bá ṣẹ̀ṣẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní ìpè lórúkọ lórúkọ, yóò mọ̀ gùn. Gbogbo àwa tá a wà lórí ìkànnì pátá, olùkọ́, olùgbọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Nínú ìrìn àjò ayé, kò ní kù ẹ̀yin nìkan. Àwọn ọmọ yín ni, àwọn ọkọ yín ni, àwọn ìyàwó yín ni, gbogbo nǹkan tẹ́ ẹ kó wọ justice pátá. Nítorí ìrìn àjò justice ló jẹ́ kí a lè máa sọ wípé a pàdé, a kó àlàjá gbogbo ogun, torí kì í ṣogun kékeré ló jà. Olórin yẹn ní àrá ń sán, atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ òye. Adúpẹ́ nítorí pé ọba ò jẹ́ kíjì ò gbé wa. Ó gbà wọn kan lọ, ó gbé wọn ò tèfètèfè, ṣùgbọ́n a dúpẹ́ pé àwa arúlà pẹ̀lú gbogbo àrékérekè wọn. Ẹ ṣé. Ọpẹ́ ni màá máa dá lọ́dọ̀ Ọlọ́run pé àsìkò yìí ó tún lè ṣe ojú wa alábàjọ. Bíbélì náà sọ bẹ́ẹ̀, ó ní ẹni tó ń lọ pẹ̀lú irúgbìn lọ́wọ́ àti omijé lójú ẹ̀, ó ní dájúdájú yóò fi ayọ̀ padà, á wá ru ìtì wọlé ni. Ẹ ṣé, ẹ ṣé. Gbogbo ẹni náwó, gbogbo ẹni ná àdúà, gbogbo ẹni ná àforítì, ẹ ṣe é fúnra yín, torí gbèdéke ibi tẹ́ ẹ ti dé, ẹ ò ní jábọ́ ládùúrà, a ò ní jábọ́. Ẹ jẹ́ máa fira mi kún. Ṣùgbọ́n àwọn ọmọ wa ní gbogbo ilẹ̀ tí wọ́n bá ti ń bára wọn, èrè iṣẹ́ tá a ṣe, wọ́n á jẹ́ nínú ìran wọn lórúkọ Jésù. Kò sí bọ́n ṣe lè pọ̀ tó. Ṣé ẹ rí ẹ, gbogbo ẹni tó ti sọ̀rọ̀, ẹ ṣé, ẹ kú ohùn, ẹ ṣé gan, ẹ ṣé, ẹ kú ohùn. Ẹ wò ẹgbà tí àsìkò o ṣé ọmọ ọ̀dọ̀ rere tó bá máa tó àsìn, nítorí ní tí Jésù sọ pé, Peter ní adẹ tí ń tẹ̀lé yín láti gbà yìí, Kí wá gangan lè rè wá? À ó ní ẹ jẹ́ láyé yìí, ẹ tún jẹ́ lọ́dọ̀ bàbá mi. So ó túmọ̀ sí pé ká tó kú òǹbí, èyí tá a ṣe yìí, ìgbà tẹ́lẹ̀ ẹ̀ bá máa dé, kò ní bá wa nínú bòjì o, lórúkọ Jésù. Ẹ dákun, ṣe ń gbọ́ mi? I hope I'm still audible.
À ń gbọ́ yín mà.
Yes, yeah.
Tó ọ̀rọ̀ ni ẹ ò ní pọ̀. Ibi tá a dé dúró, ibi oore ni. Orin yẹn ní ẹ má ṣe bẹ̀rù, ẹ kún fún ayọ̀, nítorí Jésù lọ́gá ọkọ̀, bó ti wù kí wàá gúnlẹ̀. Ibi adé dúró báyìí, just like Mummy Opulence Grace ẹ̀, wọ́n láwọn ń lọ sùn torí pé àkókò ẹ̀rín ni. Gbogbo ìgbà tá a ti sunkún, tá a ti tara pòrò, tá a ti ṣánra mọ́lẹ̀, tó run ògbà ojú tó táàrò ojú oorun sùn, àkókò yẹn ti kọjá. So kí ló fẹ́ gbé wa ṣubú mọ́ báyìí? Kò sí. When Very Dark Man started this case, tó lóun wà débì kan, òun yọ ọwọ́ kù, ẹ rántí pé ó padà wá sọ gbólóhùn kan wípé tó ọ̀rọ̀ Mohbad, tẹ́ ẹ bá rò pé òun ti yẹ kú òun bẹ́ẹ̀, òun ò yẹ pé because nísìnyí òun ti ní owó, òun ti láwọn èèyàn, òun dẹ̀ ti níbi ojú àtẹ èyí tá ń pè ní platform tóun fi lè ṣe. But then the Bible says, who wants to go into the house of a strong man to go and take anything from him without first tying the strong man? Ṣé ẹ rí, tẹ bá wo agbára tí mo fi tẹ̀lé ọ̀rọ̀ Ahmed Ajiran, bí Very Dark Man ó ṣe ń tu, mo mọ̀ pé ibì kan, ibi ire ni ó padà já sí fún wa. Those of us that are on justice for Mohbad genuinely. Ìyìn tó yà mí lẹ́nu ni pé wọ́n ń pariwo cash out ní he wants to make money. Ẹ dákun, èló ni TikTok ń san? Because èmi ò rò pé bóyá mo alójú ewé mi, èmi ò ní bóyá àwọn tó ní o. Ẹ pé ó fẹ́ cash out ní, is a clout chaser, is a manipulator, is a manifestation, is a gbá oríṣiríṣi là ń gbọ́ tán pé Very Dark Man. Ìyẹn tiẹ̀. Bóbìnrin kankan lórí Genuine Justice tó bá ti sọ̀rọ̀ báyìí, wàá máa gbọ́ òbójò sí ẹ. Ọ̀rọ̀ náà gan wúwo lẹ́nu mi láti sọ. Wọ́n ti gba pátá di wọn, wọ́n ti ṣe gbogbo ẹ̀. Àdúpẹ́ pé àkókò yẹn já sáyọ̀ fún wa. Wọ́n lè sọ̀rọ̀ mọ́ rárá. No, they can't, because wọ́n ti fọ́ wọn ní kókósẹ̀, wọ́n dẹ̀ ti ṣẹ́ wọn ní eegun ẹ̀yìn. That's why I said thank you again, nítorí àwọn èrò mi kan ń bẹ lábẹ́ odò tó jẹ́ kí igbá orí omi ó máa jó. Ẹ ṣe. Ṣé ẹ rí wípé àwọn wọ̀nyí, when we are talking about the time, the reign of the Antichrist, it is here already. Ẹ̀yin abiyamọ ní kẹ́ ẹ lọ gbàdúrà, pàápàá jùlọ àwa tó jẹ́ wípé àti ìsinmọ lọ́kọ àbí àti ìfẹ́yàwó fọ́mọ. The reign of the Antichrist is here. Ní ìran àwọn ọmọ tó wà níta báyìí tí wọ́n ń pè ní Gen Z, lọ́kùnrin wọn ni, lóbìnrin wọn ni, because on Saturday, mi ò orí mi bẹ̀rẹ̀ sí ní hó nígbà tí mò ń wo àwọn comments tí wọ́n ń sọ nípa Very Dark Man, látàrí wípé ó mú ọ̀rọ̀ yẹn ní fàárà wípé ẹ wo nǹkan báyìí, kí èèyàn lè sọ wípé àní lágbájá báyìí lọ́ọ́ ṣarúmọjẹ ìwé ìdánimọ̀. Ẹjọ́ ìjìnlẹ̀ Yorùbá ni màá máa sọ o. Èyí tẹ́ ẹ wá lè sọ, mo dẹ̀ ń wo odindi ọkùnrin tó hurùngbọ̀n sábẹ́ abẹ́ ẹnu tó ní ẹ ṣé kò ní í ṣarúmọjẹ ìwé ni, ṣé kò ní í ṣayédèrú ni, kí ló fẹ́ máa fọmọ jẹ? Mo ní nítorí Ọlọ́run, lórí ilẹ̀ ayé, odindi ọkùnrin, ṣé wọn àti gba ṣòkòtò ń díẹ̀, ṣé wọn àti gbé nǹkan mi tòbí tòbí àwọn ìyá àgbà ayé àtijọ́ náwọ̀ sí ń dì wípé ó lẹ́tọ̀ọ́ láti ṣe ayédèrú ìwé àti ọ̀gọ̀ọ̀rọ̀ wọn lọ bẹ́ẹ̀ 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 láàrin ìfì ohun ọ̀la yẹn la wá rí àwọn ọlọ́gbọ́n èèyàn. Ẹ jọ̀ọ́, èmi rò wípé ńgbà téèyàn kan bá pè mí lólè, tó dẹ̀ jẹ́ wípé mo gbé àpamọ́ lọ́wọ́, ẹni tí ń dúnú mọ́ mi wípé mo mà jalè, ó ní tí mo jí yẹn, ó nínú àpò mi ló wà. Wọn gbogbo àwọn èèyàn ti wá péjọ tì wá, wọ́n wá ń sọ wípé ìwọ náà tán pè lólè, gbá pamọ́ owó ẹ lẹ̀, kí n wá so má pamọ́ gbágígbágí, kí n ní rárá, mi ò lè gbé lẹ̀ mi mo ní ẹ dákun. Èwo ló tún kù mọ́ námì ìdánimọ̀ kọ́lọ̀ kó gbani. Lákòókò yìí, ibi ire lòkè ń gbé wa lọ sí, and I'm happy that we are still here. Àti tipẹ́tipẹ́ làmì ìdánimọ̀ ti wà fáwọn tó wà nínú ìrìn àjò yìí ní tòótọ́. Àwọn ló fi ojú winá ogun, àwọn náà pè lórúkọ lónírúurú, tán tẹ̀sí dúró pé rárá, àwọn forí àwa forí tì í dé àkókò yìí. You are you a document by evidence, because in tó ń jẹ́ kí n tẹ̀lé Very Dark Man lélẹ̀ wípé don't let emotion run you. Anybody that has come to say anything to you, let the evidence be glaring. And still with evidence, ẹ sì tún ń wí kàntàkàntà. Ó túmọ̀ sí pé kódà ọjọ́ ọ̀la orílẹ̀-èdè Nàìjíríà, àdúrà ló lè gbèrò, ó ti sọnù. Nítorí wípé agbára orílẹ̀-èdè ni àwọn ọ̀dọ́. Tá a bá dá àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè sí mẹ́rin, mẹ́ta ti fara káńsá ogun náà. Wọn ò níyè, wọn ò ní tí wọ́n ń rò látàrí ní tá à ń rí lórí àwọn ìkànnì. Ṣé ẹ rí, alágbára wọn ti ṣubú lulẹ̀ láti ìgbà tí Very Dark Man tó ti tú gbogbo tòbí Jimoh Moshood. Ṣé àmọ́ ó pe gbólóhùn kan mọ́, ó ní gbogbo nǹkan tó jẹ́ wípé ó gbé, ó mójútó lákòókò tó wà bẹ́ẹ̀ kán lọ gbé ìwé yẹn jáde. I hope somebody remember that the file, yes, of every occurrence that they should be checked.
Yes.
Ibi tẹ́mi mi ti dúró gbọ́n ènìyàn pé yes, ó níbi à ń lọ. Nítorí pé a lè pe ìkòkò, a lè pajá ká má pe ìkòkò tá a fi sè é. Tán bá lọ, tán bá bọ̀, ká ẹ tó wí kán tó fọ̀, wọ́n ní ẹ máa lọ zone 2, ẹ máa lọ Pàǹtí, take your evidence to Pàǹtí, take your evidence. Ńgbà tálágbára Pàǹtí tó jẹ́ wípé gbogbo ohun tó gbé pamọ́ sábẹ́ ẹ̀ létí hàn, ẹ rí wípé àwọn ti ṣẹ́ wọn lẹ́yìn. If people think that on this matter, Very Dark Man will not succeed, they lie. They lie. It is victory at last, because Mohbad fúnra ẹ̀ gan ti pe gbólóhùn kan. Ó ní bẹ́ẹ̀ bá ti ń ṣe tẹ̀ mú jẹ tèmi lẹ máa fi ṣàfẹ́yìn. Kò purọ́ o. Ọ̀run de ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀. Àsọtẹ́lẹ̀ wà ń bẹ̀, ìkínlẹ́yìn ọ̀run wà ń bẹ̀, agbára àwọn ènìyàn tó jẹ́ pé Ọlọ́run yàn fúnra rẹ̀ wà ń bẹ̀. Kí wá ló kù? Alágbára wọn ti ṣubú, kò wá sí nǹkan kan mọ́. Mo ti sọ rí, mo ní ó máa dé ìkóríta pé òkè bẹ́ẹ̀ bá ní wípé ká mójú kúò ní gbogbo nǹkan, ẹ lọ jẹ́ kó ṣe DNA yìí. I don't know if we still remember. Mo sọ bẹ́ẹ̀ wípé sẹ́ wọ́n á sọ pé sẹ́ lórí ọ̀rọ̀ DNA yìí o, ẹ lè yan alọ́bàjẹ́ lórí ẹ̀ tó máa ṣe àwọn National Assembly. Nígbà tí Very Dark Man lòun ń dúró de pé kí wọ́n resume, kí lẹ rò wípé ó ti kọ sínú ìwé náà? Èèyàn kan ló òun jù ẹ lọ, oníṣèbí kékeré ni. Kọ́ lọ wo àwọn nǹkan tó jẹ́ pé Very Dark Man ti ṣe àṣeyọrí ẹ̀, ó lé odindi. I was giving the analogy to somebody. Mo lẹ́ẹ̀ ní báwo ni ti VDM ṣe jẹ́ nínú ọ̀rọ̀ alágbára ni Bobrisky ń bá lò, ló ń bá lájọṣepọ̀ náà. Àwọn alágbára orílẹ̀-èdè, tọkùnrin bá dìde sọkùnrin, kì í ṣe àwọn ẹni yẹpẹrẹ, nítorí owó gidi náà fi ń ṣe. Very Dark Man dẹ̀ dìde ọ̀rọ̀ tí Bobrisky. Bobrisky dẹ̀ di ẹni àjèjì ní ilẹ̀ tí bàbá àtìyá ẹ̀ tán fi orí ẹ̀ sọ. Wọ́n ní pé bàbá ẹ̀yin bá dórí sọ àpáta, Ó máa ń kú ni. On this matter, we are at the final stage and sealed. So wọ́n tún máa wọ́n ẹ mọ̀ ejò kì í ṣe jọ́tàdá bá gé sí méjì ni àfìgbà torí ẹ̀ bá bọ́lẹ̀, and they are head very very soon. Ẹ má jẹ́ ọ̀rọ̀ mi ó pọ̀ púpọ̀. Mo dúpẹ́, ẹ ṣé. God bless every one of us. Àwọn ọmọ wa ò ní sọnù, àṣà wọn ò ní gbé wa lọ́mọ lọ o. God bless you, host, and every mothers and fathers. Ẹ ṣé o. I miss mama.
Thank you very much, ma. God bless you. Ajay Wadi, please, let's have it.
Ah, ẹ kú wa alaikum salam, ẹ ra sir Mr. Tarzan, thank you so much. Mummy Bọ̀súbọ́lá, Mummy Coach, Mummy Detola, Mummy Rich Grace, ẹ̀rọ Yèyé Bọ́bagún àti Gùrẹ́sì, thank you everybody and thank you so much. Even tó tẹ̀lé pé some of you did not even come up to come and talk, but with what you are doing at the comment section, iṣẹ́ lẹ̀ ń ṣe, kudos to every one of us. Thank you, thank you, thank you. Thank you for standing firm. Thank you. Thank you for standing for the truth. Thank you for standing for what is right. I could remember vividly nígbà tí ọ̀rọ̀ Mohbad ṣẹlẹ̀. Wọ́n rò pé they can Wùmí rí ó rí family Alọ́ba, ó rò pé òun ti rí wọn tán. And she now thought that, oh, with what I knew about this family, kò sí nǹkan kan tó fẹ́ ṣe. We will get away with everything. Kò sẹ́ni tó máa fún bàbá yẹn ní backup. But ó ti gbàgbé pé Alọ́ba lè má lówó lọ́wọ́. Ó lè má mọ̀ọ́yàn lẹ́kọ̀ọ́, ó lè má ní fún, ó lè má lè kọ́nà. Ṣùgbọ́n Alọ́ba ní ohun tó ju gbogbo ẹ̀dá lọ. Ó ní Ọlọ́run tó ju gbogbo ẹ̀dá, Ọlọ́run tó dá gbogbo wa, ó wà lẹ́yìn Alọ́ba. Ọlọ́run tó dẹ̀ wà lẹ́yìn bàbá yẹn kò ní fi sílẹ̀ láyé. Nítorí pé they thought they would do it. That is what gave Iyabo Ojo the effrontery to ridicule that man and told that man that Wunmi doesn't have money for DNA. That DNA will be done in three different countries. It's going to be done in UK. It will be done in America. It will be done in Nigeria. Ṣé bàbá tí ó jẹ́ pé nàálàdúrà náà bí ló fi ń ló ó ti rò pé táwọn bá sọ fún un, ó máa lè sa bàbá yẹn lẹ́nu mọ́, kò ní ẹni bá ṣe kò dẹ̀ ní wá dẹ̀ wò pé á dákẹ́ lórí ọkọ̀ nínú òun fẹ́ ṣe DNA mọ́.
True.
But that day, when I listened to what she said, I said it in my, I remember I was in my living room. Mo wá sọ kinní kan, mo ní tọ́lọ́run bá ń jí Ọlọ́run. Tí Ọlọ́run bá ń jí Ọlọ́run, tó bá pé lóòótọ́ Ọlọ́run jí Ọlọ́run. Gbogbo ibi tí Ìyábọ̀ Òjó sọ pé bàbá yẹn máa ti ṣe DNA. Ní agbára Ọlọ́run, ní agbára àwọn èèyàn, Ọlọ́run gbà lára oore kọ bàbá yẹn tó yẹ pé bàbá yẹn máa rí DNA yẹn ṣe. Now look at it today. It is now them that demanded for this DNA in different countries. Àwọn kiri. They are now looking for a way to manipulate the DNA, to look for a way to avoid doing that DNA in abroad, because they knows that no facility, no laboratory in abroad will want to lọ́ máa fẹ́ jeopardize license wọn. All in the name of Wunmi. Ta ni Wunmi? Ta ló bí Wunmi? Ta ni bàbá ńlá kù Wunmi ní Lagos State? Ta ló bí? Ta ni ìdílé ẹ̀ ní Lagos State? Ṣùgbọ́n ṣáàbì Wunmi ni tí ò bá ń ṣe ẹ̀bí Jimoh Moshood, tí ò bá ń ṣe ẹ̀bí àwọn tá fi jóyàwòdì tí wọn ò lè gbẹ́dìyẹ. We put you guys there to be the custodian, to be the guardian of the indigenes in Lagos State. But you all failed us. You failed Lagos indigene. You failed Mohbad. You failed everybody. All in the name of pé kíni? Ipe torí pé ibi tó fẹ́ lẹ́mọ̀ṣọ́ yín ṣọ́ sí ẹ lè dúró bẹ́ẹ̀. Torí ẹ̀ n'Ìyábọ̀ Òjó ṣe ní nǹkan lọ́wọ́ tó fi blackmail gbogbo yín káàkiri. Torí tó bá tóbi tó fẹ́ lẹ́mọ̀ṣọ́ yín ṣọ́ sí ni, Ni I don't know who is Ìyábọ̀ Òjó. Ta ni Ìyábọ̀ Òjó ní Lagos State? Ta ni ta ló bí? Ta ni àwọn ta ni ràn Ìyábọ̀ Òjó débi pé mama ó máa hold gbogbo yín to ransom? But I won't blame them. This same Jimoh Moshood providing entourage for Wunmi ló fún láwọn ọlọ́pàá tó ń cover káàkiri tó ń bò ó, number one suspect in the murder case. Ẹ fún ní ọlọ́pàá tẹ̀sí protect ẹ̀ kiri. It is a shame. It is a shame to the judiciary. It is a shame to the Nigerian police, Lagos State chapter. Tẹ bá sọ̀rọ̀ wá ní kẹ́ gba station lọ. Tó wọ́n mọ̀ pé àwọn ti ní Jimoh Moshood ń bẹ̀. Wọ́n mọ̀ pé Muhammed kí lórúkọ bọ̀rẹ̀ ọlọ́pàá tó wà ní ìjájọ kìíní gbà yẹn, Muhammed kìíní kan, that man is there. Wọ́n ní go to Panti, go to Zone 2. Ṣùgbọ́n gbogbo alágbára ayé kọ́ mọ̀ pé tó bá yá lọ́rọ̀ àwọn tó lọ sókè, ilẹ̀ ló máa bọ̀ tó bá yá. Gbogbo ẹni tó jẹ́ mo sọ máa ń sọ kí nìyẹn fún pé gbogbo ẹni tó ń pè é lẹ́yìn tó jẹ́ alágbára ẹ, tó bá yá, agbára máa sunko. Tó bá yẹ pé àwọn àáfàá ló ń ṣe fún ẹ, tó bá yẹ pé babaláwo ni, tó bá yẹ pé pásítọ̀ ni, tó bá yẹ ewé máa sunko. Torí pé àfi tẹ́ bá ṣe gbogbo ògùn yẹn lórí òtítọ́, tó bá yẹ pé lórí kò kí ń ṣe òtítọ́ lẹ fi ń ṣe gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí. Wùmí, tó bá ní òun máa mú ènì, ọ̀la ló máa mú. Tó bá ní kó máa rí ìdí òṣùpá, o ò lè rí, o ò lè dé ìdájí ẹ̀. Because ó pa ọmọ èèyàn lẹ́gbẹ̀mí lẹ́nu ẹ̀. Tó bá yẹ pé láwọn olùmọ̀ràn gidi ni, ọ̀rọ̀ yìí ò bá ti má tóbi, kò bá ti má débi. Ṣùgbọ́n torí pé àwọn tó ń support ẹ, Ìyábọ̀ Òjó, wọ́n ń lọ sí ibi tó ti ń ta casket ọmọ ọlọ́mọ. Mo tún wo fídíò yẹn lórí péjì mọ́mi Dẹ́tọ́lá Àdùkẹ́, mo tún mi rí báyìí. Tó bá yẹ pé Precious ọmọ ẹ ló kú, làwọn kan ló ń nọ́pọ̀ sí ẹ̀, lọ́rẹ́rìn, ló ń jó, ṣẹ́nu ẹ̀ máa dùn? Àbí tó bá yẹ pé ọmọ Tonto Dikeh, if it's Tonto Dikeh son that died and somebody is going there to the casket room, person there, she said she has given her life to Christ, but she cannot come out. Ṣebí restitution, you talk by restitution, you will come to God and tell God everything that you have done in the closet.
Bẹ́ẹ̀ni.
The ones you are meant to say out, you say it out. Ask for forgiveness. But you are so quick to say that you are born, you are not a born again. You own a ministry. You are not a pastor. Pastor my foot. Every one of you guys are not pastoring anything. You are not affirming anything. Ohun tẹ́ máa jẹ lẹ́ ń wá. It is what you guys want to eat that you are looking for. You are not doing it truthfully. But whatever you do, you will reap it in multiple folds because you guys are evil, evil human beings. And the motherhood, I am saying it because I am a mother. I've given birth to children. Mo lọ́mọ. Motherhood are so ashamed of you, Iyabo Ojo and Tonto Dikeh. Ẹ kì í ṣàbíamọ gidi. But I won't blame you. It is the authority that gave you guys the chance. But I will just say this and I will echo it one more time. Wunmi, you are at the cross, you are at your last. Ìwọ ló pè wá. Ó sọ fún wa pé tó bá ó níbi tó dé yìí, ó ní tó bá jẹ́ pé ọdún báyìí ló fẹ́ fi ṣe. Ó ní ẹrú ò bà ẹ́. The public are now telling you ipe àwọn ago ẹrù òbò wa, ẹrù òbodò wa. Tó bá wọnú ilẹ̀, a máa bẹ́ẹ̀ wọ bẹ̀. Gbogbo ibi tó bá dé, we will be going there with you. On this Mohbad case, because you are the number one suspect, you owe that boy a duty of care. You are the living partner of that boy. You live with that boy till the last minute. Tọmọ yẹn fi kú. And you cannot even give account of what happened to that boy. And some useless mothers that call them, ṣé tọkùnrin bá ń ṣe tó bá ń sọ àní bóyá òye wọn tó ni. Ká má wá sọ èyí tó jábí àwọn ọmọ tẹ lóyún sínú tẹ bímọ. Ìkàjẹ ní gbogbo yín.
Ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ìjẹ́jọ́ ọmọ yín ní nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad ṣẹlẹ̀ sí i. Ẹ ní béèrè lọ́wọ́ ìyàwó ẹ pé kí ni nǹkan tó fi ṣọmọ mi. And when we ask you questions, they will be telling us, yeah, why are you asking her? Why are you shaking it? God, Wunmi? Jimoh Moshood ò sí ń bẹ̀ mọ́ o. Ọlọ́run ti gbàgbára ní ọwọ́ ẹ̀. Yusuf Muhammed Yusuf ò sí ń bẹ̀ mọ́ o. Ọlọ́run ti gbàgbára lọ́wọ́ wọn. But one thing I want Lagos State to know, tẹ bá kọ̀ tẹ bá fún Mohbad ní justice, if Lagos State government guys failed to give Mohbad justice, let me say it and let me say it to you guys. Àṣírí yín ò ní bò. Everything you know about Mohbad is going to come on here. Everybody will know what you guys put. Ń tẹ́ ṣètìlẹ̀ fi jóná. Àṣírí yín máa tú. Ẹ̀ tún ní ní ìmọ̀. Gbogbo department yín pátápátá, gbogbo institution yín kò ní ní ìmọ̀ lójú aráyé. Because ìkà ni yín, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ìjẹ́ yìí lè gbà ọ ṣe bẹ́ẹ̀ fáwọn ọmọ tiyín. Kẹ́ fọwọ́ bò mọ́lẹ̀. But we are not backing down. Mohbad said, tẹ́ bá pa mí, ẹ lè pa gbogbo family mi. He's not referring to the father alone. He's referring to the whole world. Because every one of us that are standing for the truth, that are asking for justice for this boy, we are all Alobas. So ká lè mọ̀ wípé Alọ́ba ti pọ̀, ẹbí Alọ́ba, ẹbí Alọ́ba yapa. We are all Alobas. That's why we are asking that question. Kí ló pa ọmọ yẹn sínú ilé? What did you do to that boy? And for the NIN, when they raised that concern before, people were saying evidence that kíní kan dà, kíní kan dà, ojú yóò fọ́ o. You are not blind now. You can see the real NIN and you can see the fake NIN. Go on it and check it. Evidence is there. The VDM have brought everything out there for you guys to see. And now, this now brought me back to the Minister of Interior, the Foreign Interior. Olubunmi Ojo, Minister Olubunmi Ojo, this is a slap to your department. It is a shame. This is a shame to your department. If truly you are in control of that department, we want to know why Wunmi Cynthia Adebanjo, we have two NIN on her name, claiming what she's not. We want to know all the documentation, everything that she used to change that name to Aloba. Because as at when Mohbad was still alive, Wunmi Cynthia Adebanjo ló ń jẹ́, kò kí ń ṣe Mohbad, and she did not marry to Mohbad. They did introduction. She said it severally on the national newspaper, on the TV. Even at the coroner inquest that was set up by the Lagos State government, just for us to keep quiet. She confirmed it there that they are not married. Oh, and there. It is there on the certified true copy of this case. Wunmi Cynthia Adebanjo said, she said, we are not married. We only did introduction. Ẹ wá sọ fún mi, báwo ni introduction ṣe wá di ogun ìyàwó? Báwo lẹni tó ṣe introduction fún ṣe wá di ẹni tó pe ẹ̀ ní Mrs. Alọ́ba? Báwo lẹni tó ṣe introduction fún that she now went to the court to swear an affidavit under the oath claiming that she's now Aloba? It is a shame to everybody. Now we want to know, we are waiting for your reply with everything VDM has brought out. Minister Olubunmi Ojo, we are waiting because ẹ lè sọ pé tiyín di gbogbo yóò lè sọ pé ẹ gbọ́, ẹ jẹ́ lè sọ pé ẹ ríran. You don't know what is going on on the social network. Gbogbo yín lẹ rí, gbogbo yín jẹ́ lẹ gbọ́. And we will be waiting. We are here and we will be waiting for you. Now let me go back to the Lagos State CP, Commissioner of Police of Lagos State. You've already told us, order from Abuja, that they've told you to reinvestigate Mohbad case. I just, sir, they've approved it since May 2026.
We are now in August. Ẹ jọ̀ọ́, what is happening? What is keeping you guys? We are waiting for you. What is keeping you guys? Commissioner of Police of Lagos State, Tijani Fatai, we are calling you guys. What is keeping you? We want the investigation to start as soon as possible. We are not going to, on Mohbad case, we are not going to back down. Ẹ jẹ́ lè kó gbogbo wa tán. Ẹ jẹ́ lè mú wa tán. And you cannot silence us. Because everything, everyone, every one of you guys, from Egbetokun, from Jimoh Moshood to Yusuf, what everybody is doing to this case, they want to silence everybody. They don't want us to be talking about it on social media anymore. They just want everybody to forget about Mohbad. But ẹ ti gbàgbé pé Mohbad ọmọ èèyàn kan ni. Kò jábọ́ látọ̀run, èèyàn kan ló bí. Iṣẹ́ oṣù kẹsàn-án èèyàn kan ni. Kí ló dé? We are not going to back down. Mohbad case is going to stand up to all these young girls tó rò pé bóyá àwọn kàn lè mú ọmọ lè pa wọ́n. Àwọn tó ń groom wọn, tó sọ fún wọn pé you can buy them and collect their property. Eléyìí lè máa fi ṣàṣemọ́. This girl has said it. Ó lè ti ṣe tipẹ́. Tèmi lè máa fi ṣe àṣemọ́. So if you think we are going to keep quiet, this is just the tips of the iceberg. Guy, tsunami, tí tsunami bá dé, ẹ̀yin gbogbo fún ayé agbára yìí kò ní ká mọ́ nígbà lórí ọ̀rọ̀ Mohbad yìí. We are not backing down. Wùmí Cynthia Adebayo use Ìyábọ̀ Òjó's word. That is what she used for Baba Ijesha. Baba Ijesha guilty bàjẹ́bàjẹ́. On this Mohbad case, Wùmí Cynthia Adebanjo ó guilty bàjẹ́bàjẹ́. Because one, she was the last person that fought with Mohbad. And according to the Act of Police Reform, it is there lórí gbogbo lórí act yìí, ẹ̀yin náà lẹ kọ síta. If somebody fought with somebody and that person die within 365 days, ẹni tó bàjẹ́ yẹn òun ló pa, you are going to take that person as the one responsible for the pie of that person. And the last person that fought with Mohbad, it is there in the CTC. The driver confirmed it. Spending confirmed it. Darosha confirmed it. Even Adura Apalapa, he confirmed it that everybody said it. The driver said, and I quote, he said, Wunmi locked Mohbad, ó já chain mọ́ lọ́rùn. Tó sọ pé Wunmi said she is going to end Mohbad's career. And career yẹn jẹ́ tán lálẹ́ ọjọ́ yẹn mọ́jú. Ọmọ yẹn ò rómi. Orin tó kọ níjọ́ Sunday was the last orin tó kọ, kò rórin míì kọ. Ó pa career yẹn ni. And you thought that we were going to forget about that? A lè gbàgbé. Wùmí Títí Adébánjọ ó guilty bàjẹ́bàjẹ́. Wùmí Títí Adébánjọ told us wípé it was 20 minutes in one of our interview that they took Mohbad to the hospital. The interviewer was even asking her that, so Mohbad got to the hospital? She said yes, she got to the hospital. The interviewer was saying, so Mohbad got to the hospital alive? She said yes. It was 20 minutes after that the doctor came to break the news for us. That was what she said. Don't want to, I think it was interview TVC or something. Interview that Toshe. She said it there. And at the same time, she told us at the coroner inquest, when the lawyers asked her, where did you think Mohbad died? She said it with her mouth under the oath. She said Mohbad died in the house, inú ilé ló kú sí. So why is Mohbad ṣe wá kú lẹ́ẹ̀mejì? Wunmi ó guilty bàjẹ́bàjẹ́. She's the one that told us that ear infection ló pa Mohbad, industry god ló pa. She even told us that I know what by my husband, but they will not allow me to talk. Who are the they? Who are the they that will not allow her to talk? So when people are saying that Wunmi is the number one suspect, ẹ̀yin Ẹ forí pípẹ́ kẹ́ wò ó with everything I've been pointing out now. Ṣé Wùnmí ò guilty bàjẹ́ bàjẹ́? Ṣé kò jẹ́ kó pè ní suspect? Because she's giving us different scenario or different accounts of what happened to that boy without saying anything. So on this occasion, on this note, Wunmi forgot to told us ipe òun àti Mohbad jà, ipe wọn ibi tó bá Mohbad jáde, ihun tó gbé dání, tó náà tó ọmọ tó gbé dání, tó náà tí ò ṣe DNA fún Wunmi jónú ojú ọmọ nù bíi tissue paper ní Spending ló lóun gbọ́mọ mọ́ra. Ẹ̀jẹ̀ ní kò guilty, ẹ̀jẹ̀ ní kò kí ṣe number one suspect. Gbogbo yín tẹ bímọ, gbogbo yín tẹ support Wùnmí, tẹ ní pé wọ́n victimize ẹ̀ ni, wọ́n ṣe kinní ni, lágbára Ọlọ́run, gbogbo tí Wùnmí sí tí Adébánjọ ṣe fún Mohbad ìlérí Olúwa, gbogbo ọmọ tẹ bí lọ́kùnrin, ìyàwó wọn máa ṣe bẹ́ẹ̀ fún wọn. Gbogbo ọmọ tẹ bí lóbìnrin, ìyàwó ọkọ wọn máa ṣe bẹ́ẹ̀ fún wọn. Wọn ò ní rí sọ ní nísìnyí torí ká ní gbogbo yín ìka. But let me now tell you, Wùnmí, tó bá ń ju ọ̀bẹ sókè nígbà àgbà, ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀. That DNA yẹn, ó máa ṣí àfọmibò ẹ lọ́wọ́. Any DNA thing tó bá fún ẹ, kó lọ ṣe private one, ó ṣe sápò ẹ ni. Tí Joseph Olúwàbámiwò Alọ́bọ̀ bá ṣe DNA tiẹ̀, kó ka result ẹ̀ fún ara ẹ̀ fún aráyé ká gbọ́ pé ọmọ yẹn ọmọ ọmọ òun ni. Gbogbo èyí tó bá ṣe, ó ṣe fọ́pọ̀ ara ẹ̀ ni. Liam will continue to remain illegitimate child of Aloba. You can take that to the bank. Godmother ẹ lóní mo ó ní ibi ọ̀nà tá a ti fẹ́ ṣe DNA nìyẹn. Àwọn náà dẹ̀ ti ready. We going to do that DNA in those three places to confirm the legitimate the legalization of that boy. Bóyá lóòótọ́ ọmọ ọkọ ni àbọ̀mọ àlè. And for this case of Mohbad, ṣọlá ìtí Lagos State ṣì ń bẹ ṣe ìtàn fọwọ́ bò yẹn àti the higher court o, we are still going to the higher court. Ìdí àlá wàá fẹ́ la ìwọ ló pé ṣoṣo, ó dẹ̀ ti àti dúró báyìí, àwọn kan ti dúró tiẹ̀ lọ́rùn. And for you, Adura, you want to prove that you are living good. Ó sọ pé o ra mọ́tò, you are driving a car. Let me tell you something. One thing you and Ìyá Mohbad àti Wùnmí tí gbogbo yóò mọ̀ ni pé kò ń ṣe gbogbo ẹni tá a bá fogúnlẹ̀ fún lógún máa ń gbè. Tẹ́ báyẹn ní kí ìyá ẹ sọ fún ẹ, kò ń ṣe gbogbo ẹni tó bá fogúnlẹ̀ fún sẹ́ lógún máa ń gbè. Èyí tó gbà nínú ogún Mohbad, thinking that you have arrived, ó ò ní fi ṣe nǹkan re àfi tó bá bọ́ síta tó bá wá sọ kú tó pẹ̀gùn ẹ̀. But we are here, we are not backing down, Mr. Tarzan. Thank you so much. Thank you to everybody. Gbogbo àwa tá à ń pariwo, tá à jẹ́ kó sú wa kí ó rẹ̀ wá. Àwọn tó ń bú bàbá Mohbad náà, tá ní kinní kan justice náà. Gbogbo yín la kí la dúpẹ́ lọ́wọ́ yín. At least ẹ jẹ́ gbogbo ìjà tẹ́ ẹ̀ ń jà, ẹ jẹ́ kó lọ lórí kí ọ̀rọ̀ justice lọ kúrò lórí afẹ́fẹ́. A dúpẹ́. Wọ́n ní nǹkan táwọn sport àwọn kinní máa sọ máa ní there is no bad publicity. We are here. And Mohbad case is not going anytime soon.
Ẹ lọ fún ma lọ títì. Tó wàá gbọ́ tó lè dá tí ò tẹ̀ ní kan tó lè dọ́gbọ́n sí.
We will continue to be talking about it until the government do the right thing. Wunmi, don't forget, forgery of documentation in Lagos State, in Nigeria, not even Lagos State. Torí Lagos State lè sọ fún wọn pé ní Lagos State tí ń sìn yo NIN yo is not criminal offence. Torí they will look for every way to cover you. But thank God, NIN is under the Minister of Federal Ministry of Interior. It is not state. So we want to know. We are watching. Gbogbo wa. Olubunmi Ojo, all our eyes are on you guys. We want to see what you guys want to do.
Thank you, everybody. Thank you, thank you for everybody standing for justice. We are here, we are here, we remain resolute. Kò ní sí wa, kò ní rẹ̀ wá. Ọlọ́run àti máa fún wa lókun àtagbára ni. Ìkọ́kọ́ ní gbogbo wo ní pẹ̀lú lágbára náà. Thank you, Mr. Tagan. God bless you, sir.
Thank you very much, ma. Ah, Ajiade, thank you so much. Wow. Madam Ye Baba, go on 1 minute, ma. You said something here that I think is very instructive, and I want a lot of people to ponder over it. Even, not even with me, all of us. Wọ́n ní kì í ṣe gbogbo ẹni tó bá ń jogún logún máa ń gbè. Not all people who inherit property do well with that property that they inherited. Ó dín nǹkan. Thank you so much, Ajia. Yèyé Bọ́bagúnwà.
Good evening to everyone. Alhaji Tazan, good evening, sir. Ṣàlàáfíà lẹ wà o. And greetings to everyone. Greetings to all Justice for Mohbad movement. God bless us. Ah, ó yà mí lẹ́nu wípé wọ́n sọ pàdúrà ra mọ́tò. Ẹjọ́ iṣẹ́ wo làdúrà ń ṣe tó fi ra mọ́tò náà? Ṣó ń ṣiṣẹ́ ni? Tó bá tiẹ̀ ń ṣiṣẹ́, ṣé yẹn ló kàn lọ́rọ̀ ẹ̀? Ẹ́n? Ṣó ti evidence nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀gbọ́n ẹ̀? Ṣó ti sọ fún wa nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú Mohbad? He's buying car. Bought car for what? To do what? What job does he do? Where did he get the money from? You see, that's the thing we're talking about. If he's in a good country now, they will investigate him. They will probe him. Crazy, crazy people everywhere. Anyway, let me just, I don't want to talk too much. I don't want to take much of our time. Because wọ́n ní tí ọ̀rọ̀ bá ti pọ̀, àkọ́mọ́ tún máa wí àtúnwí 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 ni. First and foremost, I would want to appreciate Barrister Ogungbe's counsel for doing brilliantly well. I doff my hat for those guys. I celebrate them. They are the real MVP that did not allow the movement to die. Those guys refused to chicken out. They refused to allow themselves to be suppressed because a lot of lawyers has been on this case. Likewise, lots of people have been on this case. They've been suppressed, they've been intimidated, and they have left. For those of us who are still standing, it is because we have refused to be intimidated. It is because we have refused to be silent. It is because we are truthful and we actually want justice for Mohbad. Justice is not easy to come by. Justice, I say again, it is not easy to come by. Should I be talking about the likes of the movementers in Nigeria who spend most of their time, spending all their money on data? And they'll come around on live to still type, to still talk, to still support the movement. And government of the day are quiet. They don't think that our views and opinions should be respected. I've said it before, it's the third time I'm saying it again. Lórí justice for Mohbad, òkú tí ẹ sin, ẹsẹ̀ wà níta. I swear down. Òkú tẹ́ ẹ sin, ẹsẹ̀ ó wà níta, kò bò at all. Kò dẹ̀ ní bò. I will say this 100 times. You see, ṣe rí iṣẹ́ tí a rán táwọn abiyamọ tó ń rán VDM, àjẹyè ló máa jẹ́ eléyìí. Kì í ṣe apple tó ń jẹ ní láìpẹ́ tó máa jù. No, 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 no. He's not going to eat. He's not going to eat that apple halfway. No, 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 no. He will finish all the apple. Bring more. He will eat it. He will finish all the apple. Because he's confronting evil with truth. And nobody, nobody, darkness can never override truth. Darkness Would not override the light. And the Mole himself is light. Each time people get tired, they want to walk away, he'll pull them back. Each time people are tired, they're exhausted, they're overwhelmed, they want to walk away, he'll pull them back. And I want to say thank you so very much to people who have been on this case from day one and they decided they can no longer go forward. They stepped aside. May God bless you. To those who are still standing in and standing in the gap, morally and financially, may God continue to bless you. For those who were doing in the past and they are still here and they do not have the wherewithal or the finances to continue, may the Lord continue to bless you. It is not by power. It is not by might. It is by the Spirit. Justice for Mohbad is deep. It is deep and deeper than a lot of us thought. I want to say, VDM one more time, God will keep you. He will uphold you. This journey that you have started, VDM, Vincent to say, you will do it till the end. And nothing, God liveth, the Shekinah glory liveth, nothing will happen to you. You come out victorious because you are confronting the powers of darkness. What is the big deal? What I don't understand. I want to talk about Shulamite, right? Plus or minus, plus or minus. Should she be arrested, please? Let's just be fair. Let's be honest. Should that lady be arrested? Why was she arrested for? Was she invited? Who invited her? Over what? Whereas, look at Senator Fadahunsi saying, you kill, buy them with their parents, with everybody. He's still walking the street of Osogbo back and forth. They have not done anything to him. And then you went picked innocent lady asking for justice. I don't care how she's doing her justice, but either way, she's doing her justice. It doesn't bother me what she's doing, but she's doing her justice. Should she be suppressed? Should she be intimidated? What is wrong with the government of the day? And is this government of the day? Some people will say maybe I don't hate them, but I dislike them. I dislike their attitude. They are corrupt. They are thieves. They are thieves. They are corrupt. They are wicked. They should not be called leaders. And Nigerian police. This is bringing me to the end. Nigerian police. You have been asked, Lagos State, you've been asked to reopen the investigation of the buying of Mohbad. Do it ASAP. Do it ASAP. Do it ASAP. That is what we're saying to you. Do not be quiet about it. Do not be quiet about it. Do it ASAP. Start doing it. We want to see it. Not like the shabby one you conducted a couple of years ago. Nigerians are wiser. Nigerians are more intelligent. Nigerians knows what they want. Now we know that justice is not about numbers. Justice is about quality. Start doing it. Nobody should start teaching you how to do your job. That's what you're trained for. That is what you're trained for. And when people are asking for something, we demand to know. We demand to know. We want to know what you're doing. And do it in the open. It's an open case. It's a worldwide case. Everybody wants to know. I want to celebrate Ogungbe and Ogungbe's counsel one more time. Àwọn guys here ní sọ nǹkan kan ò ní ṣe yín lágbára Ọlọ́run. Nothing will happen to you. Nothing will happen to you. The whole world is watching you. Ẹ ti di ọmọ abọ́ rẹ̀, wọn dẹ̀ kì í fi ọmọ rẹ̀ bọ rẹ̀.
You will do it, you come back well, you will not fail. Ẹ ní kú sọ́nà bí èéfín, you will not die on the roadside like the other people did. And you do it right. Immunizer, I wish you quick recovery wherever you are. God be with you. Vincent Ose, Vincent Ose, my beloved brother, continue your job. Iṣẹ́ t'Olùgbàlà gbélé ẹ lọ́wọ́ o, àjẹyè ló máa jẹ́. Iṣẹ́ t'Olùgbàlà rán ẹ o, VDM, àjẹyè ló máa jẹ́. You go deliver this one, no be apple wey you go eat throway, you go eat am finish. You go eat am. Enough is enough. We're tired of being on this mountain and we demand to know because he's a public figure. We enjoy this music. We're still enjoying it. We'll continue to enjoy it. His memory is not going to die. But while we're enjoying his music, we want to know what happened to him. Is VDM is released NIN? Should we still be here right now? I would have expected a proper press conference or an investigation to have commenced immediately. What's going on? Can you see that our leaders are shameless? Can you see that our leaders are shameless? Compromise, compromise. The exactly same thing that happened in Osun State. Replica, it's just different though. One was election though. One was a murder case. Where every one of them from APC went to Osogbo to go and intimidate and suppress the voters and innocent people that they continue to govern on. Ejo, what's the difference with what we're doing here? When you begin to suffer when you station law, are you intimidating them with hot station law? Because you already know that you have killed your people there. Because you already know that when they go there, they won't listen to them. Baba Mohbad a máa ràn mọ́ lọ, a máa ràn mọ́ bọ̀, bàbá ń bàbá máa lọ, a máa bọ̀. People were supporting, people were doing everything they needed to do. Láì mọ̀ pé ṣé mọ̀ ẹ, there is one proverb, ṣé mọ̀ pé ẹni tó ń báyàn wá nǹkan, tó báyàn fi nǹkan pamọ́, ó lè máa báyàn wá nǹkan. Ẹni tó báyàn, somebody that hid your thing can be helping you to look for it. Somebody that helped you hid your thing can help you to be looking for it. That is what is happening in this case of Mohbad. The people we were going to. But I thank God that now, the breeze has blown and we have seen the bottom of the chicken. Abi the fowl, Denny. I don't know if somebody should correct me. Oh God, God, God. You see that I fear God, eh? You see, when I started saying God, something is really, really, something is really going on. How can somebody be so particular that I want to do DNA, I want to do DNA? And they say, get a good place, a good place where they can conduct this DNA and get it right, done and dusted. And you went and brought fake places that don't even do it. How? Why did you do that? God forbid it. I will be looking for the best of the best. To buy if it were my side, I'll be looking for the best of the best. Why would you go and treat a case of that high, high, high standard? Even one of the places you pick, they don't even conduct, they don't even do, it's a research institute. And then you want to say that you are interested in DNA? Láti bo síbo. From where to where? That's conspiracy. The same thing you did with the autopsy is what exactly you want to do with the DNA. It's a conspiracy that was already been conspired and been killed by dead on arrival. You already hide that DNA Before even it was conducted. You already got your fake report that you were going to present like you did for the autopsy. Why do we not have conscience? Why do we not have conscience? And then you still got the audacity to be ẹ máa yan káàkiri, you still be gallivanting here and there and intimidating and suppressing people. All for what? For lies? All for his property? Did you help to train him? The property should be for himself and his family. If they give you, they give you. If they don't give you, they don't give you. Go and work. What a shame. What a shame. I celebrate everyone that is still supporting this movement. God will continue to bless you morally, spiritually, financially, your time, your everything, your family, your name, your personality that you have invested in this movement. May the Lord reward you accordingly. May God reward me according to my deeds and the work of my hands. May my children and my generation, may they benefit from the work of my hands and my deed that I do. I thank you, Uncle Tarzan. God bless you, sir. Thank you so very much, everyone. Justice, justice for Mohbad is sacrosanct o.
Thank you very much.
Whatever they do, kò possible.
Yes, it is.
Òkú tí wọ́n ń ṣiṣẹ́ ẹsẹ̀ wà níta. Ó wà níta.
Just
Ìwọ ní kinní kan bọ́mọ yẹn mọ́. Ọmọ yẹn ti rìn òwò, ó ti rìn òwò ọjà.
ó ti rí owó ọjà.
Thank you very much, Uncle Tarzan. I'm just going to come off now.
Thank you, thank you, thank you.
Good evening to you.
Good evening to you too, ma. Ladies and gentlemen, there you have it. There you have it. Justice for Mohbad is non-negotiable. You have to be, we cannot negotiate anything but justice for Mohbad. Thank you very much. I want to say thank you to everyone who have joined us here. But before I go, Yeye has taken one out of my mouth, so I have two more. Madam Bosubola and Mommy Rich Grace.
Baba Lakuna, I greet you. I hope the lacunas are doing well.
Panama, no, Baba Panama, ẹ dé fìlà yín mú.
Baba Lacuna, I hope the lacunas are doing well. On your lacunas I stand.
Ẹ jọ̀ọ́, where is your Panama cap?
On those lacunas I stand. God bless you, sir.
Oh yes, well, thank you so much. Well, thank you. So, Madam Bosubola, at this point, it's word of encouragement. I want you to, what do you have to say to Mr. Aloba and his family? His family, I mean those that are working with him on this case. I want you to encourage him. I want you to encourage him. Thank you.
Well,
Before I end up this live.
okay. Well, just like Baba, he has been a truthful man because ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde, according to Yoruba adage. That old mama in the Baba Mohbad's hometown in Ikere said, Josie Kinrini e Puro. And every one of us, we stand gidigba with the man because we know from day one he has been saying his truth, what he knows about the matter. With our prayers and Baba, I know that you did not compromise, even when Tonto and the other Iyabo Ojo, when they were kneeling down for you, that you should not say all what you saw to the court, to the media. They were begging Mama Mohbad, they were begging you, but you still, you stood your ground. And till now, I want you to continue in that manner. And I know that boy, Mohbad, is the one looking for vengeance. Mohbad is looking for vengeance on people that pied him.
We are the one, including Baba, that is looking for justice. Because the justice will bring new Nigeria, we bring about new Nigeria that every one of us will be looking for. Because if they have done justice for that Wunmi and co on the killer of that boy, Ajiran's case will not come up. Those ones that they will be buying silently, all those girls, all those miscreants, they will have put their dirty hand, they will have put their jobless hand into their pocket. They won't be buying our innocent people. So that is, I just want Baba and the team, they should just continue in the way that they are going. There is this another, I don't know, anybody that can translate it to English can do. Wọ́n ní alágbẹ̀dẹ tó ń gbárin mọ́ àpáta tó ń gbá mọ́ lójú kan, ó ní nǹkan tó fẹ́ jáde ń bẹ̀. That thing, our truth that we will be heading on to, that's what we will continue to do. And I'm begging everyone, those one that has been standing, those one that is truthful about this matter, because we have a lot of people that came to this matter because of different mindsets. We have some people, maybe they are doing it because of political gain. Some people are doing it because of money they want to gain. Some people are doing it because they have, you know, they believe in new Nigeria. They just want things to turn around for Nigeria and for the boy to get justice, for the father to be happy again, because that can give him a little rest of mind and to know if that boy, that girl is holding belongs to their family, and if not, they should take the boy to wherever he belongs to and let those people that have hand in his pie take up their whatever justice, that whatever punishment they will be given. So I am begging every truth fighter. I'm not begging everyone. All the truth fighter, they know themselves. They know the reason. Àwọn bíi Yomi Olè, I'm not talking about you. Yomi Oloro, Oro Yomi, Iro Yomi, we are not calling you here because we know the reason why you are fighting. Àwọn onímọ̀dámọ̀sí sọnù, we are not calling on you. We are calling on only the truth justice fighter. Àwọn tó lọ ń gbégún, àwọn tó lọ ń pa ajá káàkiri, we are not talking about them. I am only talking about the truth fighters, and they know themselves. They know themselves. So we should continue to support the man as we have been supporting him. And Baba, just put your mind, God has been fighting for you. And to the people, the right people that God has put, even giving you by your side, continue what you are doing. And the justice that we are looking for, we will get by the special grace of God. Thank you, everybody. Thank you, Mr. Tazan, Mr. Lacuna. I don't know why you didn't come with your Panama. Because they'll be saying is you are Mr. Panama.
I'm at work. I'm in the office.
You can put on your Panama too.
I'll make sure I keep it in the car so that I can
Mr. Madamus, Mr. Lacuna. Thank you, Barrister Ogugbe. Thank you, Barrister Opa. We thank you, the team. We appreciate every one of you. God bless you.
Thank you very much, ma. Thank you. Thank you. This is for I would like to tag this drawing down moment as the moment, a word of encouragement. Only Rich Grace. I would like you to encourage the legal minds that have been working with this family. A word of encouragement for them, because somehow they too perhaps might have been frustrated in the process, in the system, in the police, in all that they are trying to do. So I want you to please give them a word of encouragement as we're about to wrap up. Yes, ma'am.
Gbogbo orúkọ náà ti pè yín mọ̀ ní orin táwọn ò ní gbàgbé nígbà táwọn bá fi máa parí justice. Nígà tó súnmọ́ mi bí sọ̀rùn kó má máa rán mi lọ sọ́run.
Máa rán mi lọ sọ́run, ìgbà tó súnmọ́ mi bí sọ́run.
Orin yẹn, ẹni tó kọ gan ó yẹ kó wá fún yín lówó torí pé ẹ Orin yẹn gan. Now, for you see, when we are talking about the legal thing, that is what I can call God's own program. Why? The Bible says that even the youth, they may faint too. Ha. Ká tó wá sọ pé àwọn arúgbó. See, God's own agenda is to be glorified in those two and whatever number they are. I am assuring you, sir, they cannot get tired. And I'll give you an example. You know that the moment Esther said that if I perish, I perish, huh? A decision was made to save the entire Jew. The moment I heard Ogungbe said, except the Alobas ask me of this matter, if I die, I die. Then I know that we have gotten to the point where we should get to. And so whoever God is backing can never get tired, no matter the intimidation. We pray for them. Ó lè má jẹ́ gbangba. But ẹ̀mí ìyá tó wà nínú wa, ó hàn náà pé à ń gbàdúrà. And we will not stop. Nítorí pé kí ni òpó ogun òun làdúrà. And we did not stop. So God that has given them that courage will lead them to the end. Àtàwọn àti Martins Vincent ọ̀tọ̀. So that is just my word for that. Then Ajia, mo mọ̀ pé ṣì wá bí Ajia, ẹ jẹ́ n sáré sọ ọ̀rọ̀ restitution fún yín mà.
Thank you very much, ma. Thank you so much.
Ẹni pé tí èèyàn yeah, ẹni tí èèyàn tó bá ṣẹ̀, Ọlọ́run ló máa jẹ́wọ́ fún rárá o.
Okay, ma. Okay, ma.
The Bible say if you carry your sacrifice and remember you have a fault against your fellow brethren, you drop your sacrifice and go and make peace with your fellow brethren. Bíbélì ló sọ. So tó Dike kò ní nǹkan kan tó máa bò mọ́lẹ̀ nínú ìrìn àjò tó bára ẹ̀ àfi tó bá jẹ́wọ́ ohun tó ṣe, otherwise iṣẹ́ ara rẹ̀ ló ń ṣe o. Ṣé ó yé yín mà?
Ah, yes, ma.
Okay. Thank you very much.
Okay, God bless you, ma. So thank you very much, Mr.
Thank you.
Tazan and everybody.
So,
Everybody, God bless you. I'll take my leave now. Ẹ ṣé.
thank you, ma. Thank you, ma. So the last word will go to Hajia Ewade on that same note of encouragement, word of encouragement.
Yes.
Hajia Ewade, if we look at how things are going with Ajiran's case, have revealed, it means that there are some people who want the truth to come out.
Yeah, Mr. Tazan.
It means that there are some good people still among us, still around in Lagos, in Abuja, some good Nigerians within all these institutions. What word of encouragement do you have for Nigerians who are concerned about doing the right thing and justice as we end this conversation?
Ah, okay, Mr. Tazan, thank you so much. I don't have much to say. I just want to say that to all Nigerians, both at home and in diaspora, that still believe in this injustice, on the truth, I want you to know that only ìlú tó bá dá, òótọ́ ibẹ̀ ló ṣì ń lékè. When there is truth in the land, that land will flourish. That land will flourish in a way that all the citizens in that land will flourish as well. Let's learn how to stand on the truth. And the truth of the matter remains that don't give in to your oppressors. Don't allow people that feels that they can oppress you, they can silence you. Even when you see that this is white, they will want to turn it on you and tell you that this is red because they believe that they are might and mighty, they are big. They can oppress you, they can silence you. Always stand for the truth. On this case of Ajiran, if not that VDM, God used that man They would have wọ́n kàn gbé ẹ̀ṣẹ̀ aláìṣẹ̀ lórí ẹni tí ó ṣẹ̀ ni. They would have sentenced that man, that Ahmed, and said that he's the one that kpied the prince and kpied the boy, of which because he just had a misunderstanding with them. Don't let, and this is a clear example to every one of us, all the Mekunus, the Talakawas like us, the Mekunus like us, the ọmọ yìí oní kókóró, ọmọ yìí lẹ́pà, ọmọ yìí oní àkàrà. That this is exactly what they are doing to our children, what they are doing to us. They will use your own children to replace their own children. They will replace them not in the right way, in the good manner. They will replace them for their own wrongdoing. Wọ́n máa fà àwọn ọmọ yín rọ́pò fún nǹkan tí ò dá táwọn ọmọ tí wọ́n ṣe. Wọ́n nítorí pé àwọn ọmọ yín ò léèyàn, wọn ò níyàn, wọ́n wá fà àwọn ọmọ yín rọ́pò. That's why you need to stand for the truth. We want a better country. Gbogbo wa kọ́ la fẹ́ gbìsàjò. Some people want to come back home. They want to come back to a good Nigeria. A Nigeria that is fair, for justice for every one of us, irrespective of who we are. We want to come back to a saner clime, a place that we believe that, ìlú mi rèé, gbogbo àdúrà tí mò ń gbà, ó rí bẹ́ẹ̀. And I'm always telling people, let me say something. There is something that in the Quran, wọ́n sọ pé ẹ gbàdúrà fún orílẹ̀-èdè ibi tẹ́ bá ń gbé kí gbogbo ìṣeré nǹkan dáadáa bẹ̀ kó lè jẹ́ tiyín. Yes, Nigeria can be somehow today because of the bad leaders or some people that are bad that we have. But níbòmíì, àjò lè dàbí ilé. And I'm always praying the kind of Nigeria that I, Iwade, envisage, the kind of Nigeria that I want, where truth and justice will be fair to everybody, is going to happen in my own lifetime. Ojú mi ni máa fi rí, máa fọwọ́ mi gbáre mi ni. Ìlú yẹn ó máa dáa. Because we are going to speak the truth to the authority. We will call them to let them know pé gbogbo tẹ́ ti ń ṣe bí ṣe ègún sórílẹ̀-èdè yìí, ẹ jáwọ́ nínú ìwà tí ò dáa kí ibẹ̀ yẹn kó lè sèso rere fún gbogbo wa àtàwọn àrọ́mọdọ́mọ wa. And now to the people that thought Baba Mohbad has not been doing well or Baba Mohbad has not done anything good concerning justice for Mohbad. I'm re-emphasizing on that I met. I've met him not twice. The Baba Mohbad I sat with, talk with, Josie ò kì í parọ́, Baba Mohbad don't lie. Ọ̀rọ̀ wọn ò yàtọ̀ látìgbà tí mo ti ń bá wọn sọ̀rọ̀. That man is a truthful man. And that man will never compromise Mohbad case. Torí owó tó fẹ́ fún àbí nǹkan tó fẹ́ fún kò lè dá ìlérí Olúwa padà. And I'm saying it again to the people that are looking for justice. Tí wọ́n rò pé bóyá bàbá yẹn did not arrest you, bàbá yẹn did, let me tell you something. If Baba Mohbad stand today that is arresting anybody, àìmọye petition that man has written. Àwọn Jimoh Moshood ò jẹ́ kó débì kankan. Is it not the same Jimoh Moshood that is going to go and meet at the station? Is it not the same Yusuf Muhammad that is going to meet at the station? They are not going to arrest anybody on his behalf because they are on the payroll of Wunmi Cynthia Adebanjo. They are on the payroll of Wunmi Cynthia Adebanjo. So they're doing everything to frustrate Baba Mohbad, to make him look incompetent in front of everybody that are supporting him. They just want to frustrate that man to back off of this case. That's why they don't even look at his petition. They don't even look at the complaint of that man. They don't do anything to that case. So I'm using this opportunity to tell everybody, the truth justice seekers that are still standing for the truth, irrespective of where you belong. Tẹ́ bá mọ̀ lóòótọ́ pé inú ilé ni wọ́n pa ọmọ yẹn sí. Tẹ́ dẹ̀ mọ̀ lọ́kàn ara yín pé bàbá Mohbad ò mọ nǹkan kan pa kú ọmọ ẹ̀. Wọ́n pè é ní ipe kó ń kọ ara ọmọ ẹ̀ ò yá ló bá òkú ọmọ ẹ̀ nílẹ̀. Please, let us support this man. The justice we are seeking for is not for Ilerioluwa Aloba alone. The justice is for every one of us. It is for our generation. So that all these things will stop. It will not happen again. Ọlọ́run ò ní ṣe ọmọ wa lọ́mọ tó máa jáde tí ò ní wọlé mọ́.
Ọlọ́run ò ní jẹ́ kọ́mọ wá gbé egun eléegun. Wọn ò ní pàdé obìnrin àbọ́kùnrin tó máa pa wọ́n.
Àmín.
Ẹ jọ̀ọ́, let's stand with this man. Let's continue to be supporting him with the little we can do, financially, morally, spiritually, praying and everything that we can do to support him. Ẹ jẹ́ ká ṣe é fún bàbá Olúwa bá mi wà lọ́ba. Bàbá, I will continue to be saying it to you. Gẹ́gẹ́ bí ìgbàgbọ́ yín sí Ọlọ́run pé ológun lolúwa, Ọlọ́run tó ti ń ja ìjà yìí, òun ló gbé aláwòre kò yín in the case of Ògúngbè and Ògúngbè. Òun ló gbé aláwòre kò yín. Ó wo gbogbo wàhálà yín lórí àwọn ọmọ yẹn, ó wò pé ẹ̀ ní jẹ̀yà lásán, wọn ò ní fọwọ́ ọlá gbá yín lójú. Bàbá, ẹ lọ tẹra mádùúrà yín, tẹ lọ ẹ tẹ ṣe ń pe Ọlọ́run yín tó ń jẹ́ fún yín. Ẹ má mikàn. Ọlọ́run ó tún ṣíwájú ogun fún yín, ó jẹ́ ti rán àwọn èèyàn dìde. Gbogbo wa wà pẹ̀lú yín lágbára Ọlọ́run. Ọ̀já tọ́lọ́run fún yín tẹ fi wá pọn gbogbo wa ta fi ń tẹ̀lé yín, ọ̀já náà ò ní jábọ́ lágbára Ọlọ́run. Ẹni tó bá lóun fẹ́ wo àtẹ̀rẹ̀ akọni, ó máa pẹ́ létí omi. Òun lọ̀rọ̀ wọn lórí ọ̀rọ̀ Mohbad yìí. Àwa náà ti dúró àti dúró sí àfi tíjọba bá fún wọn ní tó bá fún wa ní justice látó máa dákẹ́. Tí wọn ò bá fún wa ní justice, òkú tó sin ẹsẹ̀ ẹ̀ wà níta. Barrister Ògúngbè, God bless you, bàbá mi. Ikú ò ní ṣe yín, àrùn ò ní ṣe yín, nǹkan kò ní ṣe yín, ẹ ní kú. Ọwọ́ yín tẹ́ fi bẹ̀rẹ̀ justice for Mohbad yìí lẹ́ máa fi gbárí ẹ̀ délẹ̀. Chambers yín kò ní gbẹ, èrò máa wá sí ni lágbára Ọlọ́run. And to immunizer, bàbá mi, ò ní ṣàárẹ̀. Àní lè tó ṣe iṣẹ́, ò ní kábàámọ̀ ẹ̀ nínú ayé. Nǹkan kò ní ṣe ẹ́, wọn ò rí ẹ̀ ò ní gbàbọ̀dè. Gbogbo ibikíbi tí ọ̀fà bá ti wà, ó máa padà sí wọn lórí ní lágbára Ọlọ́run, àfi tí ò bá tọ́lọ́run nìkan ló kù. And to every one of us that be standing for the truth, supporting this man, supporting Mohbad, ipe wọn ò ní pọmọ yẹn gbé, wọn ò ní firú eléyìí, àní firú eléyìí gbà. Wọn àwọn ọmọ wọn ò ní di àgbégbìn, wọn ò ní rárìn fẹsẹ̀ sí, wọn ò jẹ̀ ní rárìn rà lágbára Ọlọ́run. Gbogbo wa táwọn wá justice, lójú ẹ̀mí wa ni gbogbo wa máa rí. A máa péjọ, a máa celebrate pé Olúwa ṣeun, àjàjà yìí lájàyè. Bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe máa ṣe lágbára Ọlọ́run, inshallah. Bí kúndùn àti láti láì kún fún àyàfọ́.
Inshallah.
Thank you, everybody.
Inshallah.
That God bless you. God bless everybody.
Thank you so much.
Thank you.
Thank you very much, ma. Thank you. God bless you, Ajay Wadi Masalam. Ladies and gentlemen, that is it. Please let us continue to support the truth. Let's continue to fight, to add our voices to the fight, and continue to hope along with Joseph Aloba that he will get justice for his son. Thank you so much, and God bless you. Don't forget, the lacuna document is the checklist as to what the police is doing. The investigation has been approved. The Lacuna 24 is there. If you have not seen it before, I encourage you to just go and get it and have it right there. And that lacuna document is enough to even let you understand all of the issues surrounding this justice for Mohbad. The questions that all of us have been asking from the day one to where we are today is all embedded in that petition that have the lacuna in it. So get it, study it, and use it to follow this case, to monitor the police, to see what they are doing. And at the end of the day, we know that justice will be served. Thank you, everyone. God bless you. All the panelists, I appreciate you. Those who gifted, the live gifts, thank you so much. And I also appreciate all the good people in the comment section. All the good people, I thank you all for joining, for being part of it. You are the most important in this movement. As you come, as you type, as you support, as you lend your voice, we are all moving forward together. If not for you, where will Aloba be today? If not for you, where will Baba Mohbad be? If not for you, this case would have been swept under the carpet. If not for you, who will fight for justice for Mohbad? It's you. Thank you very much. Have a good afternoon. Greetings to you all from Burkina Faso.
Till we see again, take good care.
Ah, ah. Ewe, Young John. Jesus. Na your backup wey you snipe that thing. I no dey active here. Wey imagine. Una see say I dey play co-host for men account, then una leave me come back up. Wahala no dey finish o. Make una comot for here jare. I no dey active, make una go main account. Ewe, king of TikTok. King of TikTok, come up. Come up, king of TikTok.
Jesus, oh give me, oh be this one.
Come up.
Eh, no, sir.
Everyone just a welcome.
No, sir, is that you? May I clap for no, sir? I say, oh, no, sir. Eh, no, somewhere on that thing. You know, my oh, thank you.
Yeah, how many accounts? Wetin dey sup?
Thank you so much, Onosa.
Then yeah, like, yeah,
But we private, let it get to the
You know, you dey play match. You say, ah, wetin dey play?
thank you for the prize.
You dey private, oh, no? You dey private, oh. I thank you so much. So many weeks I never see am that. Almost 2 weeks now. I never say am that oh, thank you, I appreciate. No, so if you did that, come finish out, come give me that 300 they give me, come give me the, come remember that, you made that one. So you use your church man take give me 100, so they shock me.